Kìlọ̀ fún Kó má lọ rìn nípadà. Ẹ kìlọ̀ fọ́mọdé. Ẹ kìlọ̀ fọ́mọdé. Kó má lọ rìn nípadà. Kó má lọ fara kòkè dán lójijì o. Ọmọ tẹ́ ẹ bá bí o. Ẹ̀yà ni ó jọ. Ọmọ tẹ́kùn bá bí o. Ẹkùn ni ó jọ. Ṣọ́bẹ̀ sùn fapórọ̀ rí. Ìwà ọmọ ni mọ̀mọ́ ṣòkí gbẹ́. Ṣọ́bẹ̀ sùn fapórọ̀ rí. Ìwà ọmọ ni mọ̀mọ́ ṣòkí gbẹ́. Ìwọlé nílànà bí ẹkùn àkọ́kọ́ jẹ́. Àwòyí ń fa ọmọ ẹkùn. Ọmọ ẹkùn bá bí ẹkùn ni ó jọ. Bẹ́ẹ̀ dìgbà ṣíṣí jáde náà dánwó yìí ń fa.
Kí ló ṣẹlẹ̀?
Mr. Akínfẹ́wá, bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀. Mr. Akínfẹ́wá.
Ọ̀gá léèwé tí ò sí nǹkan mo rún sẹ́yìn.
Ẹ wo àtó gbé dìde àkànníkẹ́ wá yẹ̀ wá wò náà ní kẹ́ ẹ jọ.
Yẹ̀wá wò kí ni bàbá ṣe ti rí sisi pupa tó ń gbọ́ torí ẹ̀ la ṣe pè yìí.
Ń gbó ọ̀sán járí ni.
Kò sájà, ọmọ yín ló wà ní ẹ̀.
Ẹ wọ bàbá yín jà o.
Ẹ ní sùúrù náà, ọmọ ta ni?
Ọmọ wa yìí náà ni kò ṣe kankan tó.
Àwọn yin fún àtọ̀dọ̀ tèmi.
Bọ́ lòun ni.
Lọ́sẹ̀ léyìí. Wọn gbà bẹ́ẹ̀ jẹ́ wọn bá mi pè wá.
Kọ́pà lọ́fà wa pé.
Ẹ dájú sà, kò ṣe pé.
Sólùkọ́ ni ìwọ náà.
I'm a teacher.
Mr. Alabi nìyẹn.
Yes. Ẹ ẹ n tí mò ń tẹ́ láti sọ ni pé ṣé rí kò ń à ń sọ pé kẹ́kọ̀ọ́ assist wa ni, kò ń ṣe pé à ń blame ọmọ yín.
Ẹ jẹ́ wọn tiẹ̀ pé dé náà.
Àwọn náà ló ń bọ̀ yìí.
Pẹ̀lẹ́ àwọn òyìnbá ará òye òye ọmọọba. Ń gbọ́ kí ló ṣe wá àti olùkọ́ tí ń gbó yìí.
Bàbá mi, wọ́n dáùtù ẹ̀ ni.
Kí ló mú ẹ tó ń nọrùn bí ajá?
Èmi Awóyinfa lẹ́lu.
Kí ló fẹ́ ṣe?
Èmi Awóyinfa, ẹni mò ń narùn bí ajá, ẹ̀yin náà sì bẹ̀rẹ̀ sí gbó bí ajá láti sí lọ.
Ìwọ gángan là jíjí jàgà kìkì ara òkun. Ìgbàgbé jẹ́ yìí.
Ntọ́lùkọ́ yìí náà ṣe ọ̀dà.
Kódà.
Ó rè é nà lọ́rùn yóò da ọpọlọ rẹ̀ rú.
Ilé kú.
Bóun ọ̀bájọ́mọ tó ní mìínú sábà pé bọ́sẹ̀ dàgbà bò lọ́rùn ó lè kú.
Kú lọ́rùn.
Kò dáa báwo ṣe bá gbàlagbà lẹ́yìn.
Bí ṣe olùkọ́ ẹ mú mọ́ra, ẹ mú mọ́ra o. Sáàfà lẹ́yìn àfa àkọ́ni yín.
Ọlọ́lẹ̀ kéwù.
Mọ̀ ń bọ̀ ṣé IRK lẹ́ ń kọ́ ní ẹ̀kọ́ yìí. Tó bá ṣe pòun lẹ́ bá ń kọ́ ẹ̀rẹ̀ dúró mẹ́ o. Bí bẹ́ẹ̀ kọ́ ẹ kàn dínú yọ. Ẹ rò pé rúgbọ́n wọn fi ń ṣe ni. Bí bá yànda rẹ̀ fún yín ẹ ló dààmú ni.
Ẹ sà, ẹ má dáhùn lóhùn tí wọ́n ṣe understand. Ẹ kọ assist wa ni, ẹ get. Nǹkan tó ṣe èmi ti sọ pé all right. Ṣọfẹ́ pa ni.
Àti tó ṣe dá.
Ẹ jọ ẹ kò bá wa bẹ́ẹ̀ Mr. Awóyinfa kó lè.
Lẹ́jàre òkú àkíyèsí lóríta tí a wá dé yìí, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ rẹ̀, mo sì fẹ́ kó o dáhùn. Ṣé kí ní elérù ń lolo àbóníyẹ̀pẹ̀ àbónítọ̀?
Onítọ̀ ni bá mi.
Onítọ̀ èyí ń tiẹ̀ sì dá.
Ẹ jọ ẹ ẹ ní onítọ̀ yẹn náà.
Ṣe rí obìnrin tí ń gbé olùkọ́ yìí, òun ó yanu, òun ó wà tọ̀ sí lẹ́nu.
Ta ló máa tọ̀? Ta ló máa tọ̀?
Òun náà ló tó lo nǹkan fún láàlò ìtọ̀ rẹ̀.
Ẹ ṣe jẹ́ ká ló ti Mr. Alabi wọn mú ọkàn.
Sà, ẹ má jẹ ìtọ́, ẹ má jẹ àṣẹ bẹ́ẹ̀. Ìtọ́ mi ò tí ì bímọ.
Òun ò tiẹ̀ nílé tọ̀, ọ yẹra fẹ́rẹ́fẹ́ ọmọ òun ara rẹ̀ kò nítọ̀ bẹ́ẹ̀ lábẹ́. Ẹni tó lo nǹkan fún rẹ̀ òun náà ni ó tọ̀ tára rẹ̀ ó fi wálẹ̀.
Ọ̀dà Mr. Awóyinfa, ẹ má lè tọ̀ fún wa náà.
Bàbá mi tọ̀.
Ẹ wò ó, lóṣù kan sísìn mi ò tọ̀, mi ò tọ̀, oṣù kan sísìn ní tọ̀.
Brother mi, brother mi, brother mi, brother mi, wàá tọ̀. Jọ̀ọ́ tọ̀, my brother.
Olùkọ́, olùkọ́, olùkọ́ yìí, ẹ mọ̀ wọn ra yóò tọ̀.
Yes, sir. Yeah.
Ara òye òye ọmọ ọba.
No, I'll talk about
A máa tọ̀, ó máa tiẹ̀ fún ẹ fún lómi mú dáadáa.
I'll talk about
Mr. Alabi, ẹ ra omi fún kọ́pọ̀.
Ẹ fọkàn yín balẹ̀.
Ah, Mr. Alabi. Sir. Èmi mo ní kí ọmọ pè yín wá.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, how good are you in typing?
I'm very fast, very, very fast.
Okay, tá bá fún yín ní A4 paper, like how many minutes will it take?
Under 5 minutes, I'm done.
5 minutes, okay, fine.
Yeah.
Mo fẹ́ kẹ́ type o expulsion letter ni.
Details, sir. Àwọn nǹkan tó fẹ́ kó wà nínú ẹ̀.
Okay.
Orúkọ,
Yeah. Tí bọ́ yìí, Awóyinfa Àkànbí, òun ni mo fẹ́ kẹ́ sáré bá mi type kí n lè sign ẹ̀ gbọ́. Torí because mo mọ̀ pé ẹ máa ní the right language láti lò. Torí ẹ̀ gangan mo ṣe pé ẹ̀yin Mr. Alabi, ẹ̀yin lẹ máa type ẹ̀ get.
sir. Tí bá get it right, sir. Awóyinfa ti SS3 B.
Ẹ òun ni náà, òun ni.
Wow. Sir, mi ò lè type ni, sir. I'm not good at it.
Mr. Alabi, kí ló ń ṣe yín tẹ̀ ń fi jittery báyìí? Typing, typing ni mo ní pé kẹ́ ẹ ṣe. Ṣe bí ẹ sọ pé ẹ máa ṣe in 5 minutes sísìn.
Sir, ẹ má jẹ́ n type. Ẹ mọ̀ dáadáa pé èmi nìkan làwọn parents mi bí o.
Okay.
And ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, àmọ́ orí ọmọ tó jẹ́. Sisi Pupa bá ọmọdé ìwí lásán lórí pọ́ńjìwé wò. Ó bẹ̀rẹ̀ sí ní gbóbi ajá until tí Sisi Pupa tó mú ìtọ̀ ló tó balance. Mo sure pé tí bá type lẹ́tà bọ́ yìí, máa kọ bí àkùkọ ni. Ó dìgbà tí bá jẹ mí kí tó balance àbí kí n sùn kí má jì.
You see, ẹ wo Mr.
Ẹ ṣàánú mi.
Alabi, typing kí mi sign. See, you are an authority, kò sí nǹkan tó lè ṣe for authority. Typing ni mo ní kẹ́ ẹ ṣe kí n sign.
Ó máa mọ writing mi.
Nínú typing.
Ah, ah, ọmọdé yẹn wejú. Kò yé yín ni, sir. Oh, sir, a good advice. Mo fẹ́ sọ wípé bóyá ká tiẹ̀ má kọ lẹ́tà rárá. Nítorí pé agbára wà nù authority lójókòó yìí. Ẹ kọ pé ẹ kàn sọ fún òun ní kẹfì bá sọ̀rọ̀. Máa lọ má wàá school yìí mọ́, finish. Case closed.
Okay.
Yes.
I will adhere strictly to your advice.
Thank you, sir.
Now, mo máa fẹ́ kẹ́ wá lọ sínú class ẹ̀sìn.
Okay.
Kẹ́ ẹ pè wá kí gbogbo àjọ jókòó ká dẹ̀ sọ fún.
My principal, sir. Ẹ nídìí láti pè mí lórí. No! Authority rèé kẹ́kọ̀ọ́ bá sọ̀rọ̀. Voice lásán kó máa lọ. Okay, another good advice.
Okay.
Ọ̀rọ̀ yín yé mi. Ẹ fẹ́ yẹ̀yẹ́ lójú àwọn èèyàn.
Mo fẹ́ kó strong.
Go strong.
Bẹ́ẹ̀ni.
Very good advice ni, sir. Sir, ẹ jẹ́ kí gbogbo wa wà l'assembly.
Okay.
Kó yọjọ́ tá a bá máa ṣe assembly kí everybody wà ńbẹ̀. Kẹ́kọ̀ọ́ pé jáde ní you come here, go home and never come back. Finish. Ojú wa ti sir.
Kò ń wá sí assembly.
Sir, o ti change, o ti wá.
Kò ń wá sí assembly. Ẹ kò lè wá o.
Àwa, sir.
Ó dáa, ẹ̀yin make sure pé kẹ́ bá mi pè wá kó wá sí assembly.
Ẹ mi ò ní pè wá, but àwa. Thank you, I promise you that. Thank you, sir.
Mr. Alabi, kò sí nǹkan tó lè ṣe fún authority.
Mi ò lè kọ̀rọ̀ sí lẹ́nu, sir. Nothing, sir.
Good day, everyone. Ẹ pẹ̀lẹ́, kúṣẹ́ o. Mo fẹ́ wá ṣe àfihàn olùkọ́ tuntun tí a ṣẹ̀ṣẹ̀ gbà sí iléèwé, Mrs. Salami, àwọn ni.
Good day, everyone. Thank you.
Mo dẹ̀ fẹ́ fi tó yín létí pé inú ọ́fíìsì yìí náà làwọn náà máa wà báyìí. Desk Mrs. Akínfẹ́nwá ló máa wà pending the time tó bá máa fi dé láti leave of absence wọn. So àyè wọn náà rèé, so you can just go there.
Ah, Miss Salami, ah, ẹ mama enjoy school wa o. Our school is so cool as long as you stay in your lane.
Ẹ jọ̀ọ́, kí lẹ mean by stay in your lane? Ẹ jọ̀ọ́, mi ìfẹ́ gbogbo kébékébé o. Wọ́n máa gbádùn iléèwé yìí, and I know that we have competent teachers.
Yes.
Àwọn tó máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wọn.
As usual.
And àwọn tí mò ń wò yìí, olùkọ́ gidi ni wọ́n.
Ẹ jọ̀ọ́, mi ì ní fẹ́ wàhálà rárá, ẹ jọ̀ọ́. Ilé ìwé ìdá kò dẹ̀ sí nǹkan kan tó lè bàjẹ́.
Yeah.
Mr. Alabi is there to always put you through.
No, I will put you through and everything is going to be okay.
Ẹ jọ̀ọ́, mi ò ní fẹ́ ká máa sọ àwọn ọ̀rọ̀ tí kò ní jẹ́ kí a nífẹ̀ẹ́ ara wa nílé ìwé yìí o. All right, ẹ ṣé gan. Thank you.
Ìyá mi, ẹ wọ ẹ fún mi lẹ́ran kan ṣe o.
Ẹran kan sí bíi ti bò ó. Ah, ah. Kí ló dé tí rádaràdà ẹ pọ̀ tó báyìí náà? Èmi tí mo jẹ́ ìyá rẹ̀ gan, mélòó níbẹ̀ wájú mi tí mo fi ń jẹun? Ó ń bàjẹ́.
Ẹ mọ̀ pé obìnrin lẹ́yìn, ọkùnrin làdá.
Ah.
Ọkùnrin làdá sáwọ obìnrin wa lọ kọ́ gbà tó yẹ kó ti fi bà yín jẹ́, ìjẹkújẹ yín pọ̀ kán fún yín lẹ́ràn kan ṣẹṣẹ́ nu tọkútọkù òṣì.
Ẹgbẹ́ ojú yín sọ. Ó bá lóun ó jẹran, ẹ fún un lẹ́ran sí.
Ah, ah. Kí ló dé tẹ̀yin fẹ́ràn kẹ́ ẹ mọ̀ bọ́ ọmọ jẹ́ báyìí náà? Ẹ wá ṣe gbé síwájú yín fún tẹ́ bá fẹ́ tọ́ ọmọ, tẹ́ fẹ́ ṣe bàbá ọmọ.
Mo ní fún lẹ́ran. Gbà jẹ́pọ̀ mọ́, ọba jẹyún tán, tó ọba jẹjà sí kọ mẹ́jà. Èmi tẹ́mi ń sọmọ gẹ́gẹ́ tèmi yé mi.
Ah. Rádaràdà lélẹ́yìí tó ń ṣe yìí. Kápẹ́sẹ́ la pè ọ́ sí nìsín, ọmọ sákàkiri àdúgbò ni. Oúnjẹ délé òun arànjú òun jẹun, àbí?
Ọ̀lẹ ọmọ ṣíṣe kòrò jíjẹ ọ̀fẹ́.
Gbẹgbẹgbẹgbẹnu sọ̀hún.
So gbádùn sẹ́mi ló ń bá sọ, ìyá mi ó ń dá òtún mi ni o.
Pèsè ní dáàtú rẹ nígbà tó mọ rẹ lágbà, tó mọ ohun tó tọ́.
Ń dá òtún ẹni lóòótọ́, ó mọ ibi tí ó ti mú pẹ̀lú gbogbo tí ń ṣe. Bọ́ bá sí ọ ní fọ̀rún báyìí, ọ sáré síwájú ni.
Má fọ ọkọ ọmọ tèmi o, ó ti gbọ́. Má fọ ọkọ ọmọ mi, wọ́n na ọmọ mi o.
Ẹ mọ́ra sí i. Tẹ́ bá sì múnú bí mi, mo lè ní ẹ kó oúnjẹ wọlé kẹ́ni kankan mọ̀ jẹun mọ́. Kí ló dé gan rí? À ń jẹun, ìwọ ń bá wọn ọmọ rẹ wíjẹ ń ṣe wótò wóró. Ẹ̀kọ́ wo ló ń kọ́ wọn? Bàtà bá pẹ́ nìkan lórí ní ìsìn oníhun tó ṣe sí. Èèyàn lóun ó jẹran sí, mo sì ti fún lẹ́ran, kí wà láriwo? Ó mọ ibi tí ó ti mú wọ, kì í ṣe láàrin ojú tọ̀dọ̀ mi ní tì.
Bàbá Wóyinfa, bàbá Wóyinfa, ẹ mọ̀mọ́ bá Wóyinfa jẹ́ fún mi. Kí tiẹ̀ ni mò ń sọ yìí gan? Ẹ ti ń bá Wóyinfa jẹ́. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ṣé pálapàla tó ń ṣe káàkiri gbogbo ẹjọ́ ẹ̀ tí wọ́n ń pariwo kiri ṣó tẹ̀yìn náà lọ́rùn ni? Ẹ já pọwọ́pọ̀ bọmọ ìwí, ẹ ṣàánú mi.
Ìyàwó yẹn fa, ńgbà tó o ti lọ́rọ̀ wá, mo mọ̀ wípé ìtàn ló bá wá. Ìtàn dáa, títàn ò bá ní pọmọ onítàn lára, tí ò ní fi ọmọ onítàn sínú ìgbèkùn, ìtàn dáa. Ìwọ ò mọ̀ wípé Awóyinfa ọkùnrin ni, ọkùnrin ò sì lè ṣe kọ́mọ́sì sí ọkùnrin. Gbogbo bí ti ń ṣe èmi lọ́jọ́ ọmọ tẹkùn bá bí ẹkùn ni ó jọ.
Ewu tẹ̀lá tẹnumọ́ tẹmọ́ tẹnumọ́ gan, èmi lójó, èmi lójó, èmi lójó. Kákẹ́ báyìí ṣe ń ṣe wọ́nranwọ̀nran kiri ni, ṣé mi ò fẹ́ yín ni? A ní ẹ jẹ́ ká bọ́ ọmọ wí.
Ó tún ló ń ṣe wọ́nranwọ̀nran, kò ṣe wọ́nranwọ̀nran. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí mò ń kó sí là tí mo fi ń dè kó lè dọkùnrin tí ó dúró tán ló fi ń ṣe bí ti ń ṣe o. N ò sì tí kó nǹkan kan bo rárá torí wọn ò débi wípé béèyàn bá dárí sọ ilẹ̀ ó mu. Ó sì mọ̀ wípé ńlẹ̀ bàbá tán ti bí mi, wọ́n burú lọ́mọ ńbẹ̀, wọ́n burú léèyàn.
Fápọ́nlé, ogun tó ń ṣe fọ́mọ ẹ ti jọjọ́ orí ẹ lọ jù.
Ìwọ lọ rò bẹ́ẹ̀, kò jọjọ́ orí rẹ̀ lọ. Èyí tó jọjọ́ orí rẹ̀ lọ ń wò tí ì ṣe débẹ̀. Nígbà tó bá gbé pẹ́ẹ́lí sí, mo mọ̀ gbèsè tó kàn tá a tún ṣe. Wo mẹ́nu kó lórí eyín o, ẹ má bàa ń rojọ́ rẹ̀ kiri o, yóò mọ láàrin èmi rẹ̀ ní. Kó sì jẹ́ ká wọlé ká lọ rí sùn, ilẹ̀ ti sùn, ọ̀nà wojú aago.
Ilé ìbò mi lọ́ọ̀bì kankan.
Kínú tó ṣe pé inú yàrá ọ̀dọ̀ mi gan ló sùn, mo fẹ́ nu ìmú nù, yẹ kó yẹ ọ.
Ẹ mọ̀ nà.
Mo pọ́ tó jọ́ mẹ́ta kan náà. Kéré nu kínú nu. Dá wọnú ilé jáde.
Ẹ fún mi lẹ́jà bí mo bá yín sùn.
Dá wọlé o, mo fẹ́ kíní o, mo fẹ́ ṣubú ọ ni o. Ìbá gọrígọrí awo ọ̀sán gangan, ìbà òkùnkùn ṣùwì awo ọ̀gànjọ́, ìbà sáká awo òlu ọyẹ́, ìbà gìrìmúlẹ̀ awo òde Ìjẹ̀ṣà, ìbọ̀nàbọ̀nà ló nífẹ̀ẹ́ àbúrẹ́, ìbà jagunmalè akáwọjọ ọ̀run, ìbà alájàntí èlé awo eré ọ̀tá, ìbà gírígírí wọ, ìbà gírígírí wọ, ìbà rògbòǹdù tó pọnjẹ ọ̀ranyàn wáyé, ìbà ẹ̀yin onílé yìí dà, ẹ̀yin onígbò yìí, mo fẹ́ ká sáré tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ wá. Àwọn yẹn fàrè ó dọwọ́ yín o, mo fẹ́ kó dà pátá, torí bẹ́ẹ̀ yín bá dárí sàpáta, àpáta jọ mú dànù. Ilé tẹ́yẹ gúnugún bá gbà, ìgbà ẹyẹ ní fibẹ̀ sílẹ̀, ìgbà ẹyẹ. Igbó tí ẹyẹ ọ̀sìn bá gbà, ìgbà ẹyẹ ní fibẹ̀ sílẹ̀, ìgbà ẹyẹ. Àti gúnugún àtọ̀sìn, ògbólógbòó owó ni wọ́n fi rà wọ́n. Ó dògbò láyé, mo ní ó dògbò láyé, ọkàn rẹ̀ ó balẹ̀.
Bẹ́ẹ̀yàn bá ní kí ló ṣe tó bá dárí sọ látòní ilẹ̀ ó mú wọn. Àyíká odó kì í podó, àyíká odó kì í podó, àlọ́ká lọ kì í pọlọ, àlọ́ká lọ kì í pọlọ. Gbogbo ohun tó o bá ṣe láyé yìí wọn ò gbọdọ̀ fi bí ọ. Níbi tó o bá nawọ́ sí kọ́nà wà ń bẹ̀, níbi tó o bá gbà kọ́kàn rẹ ó balẹ̀. Olúgbògì àjànàlúfẹ̀, ọkùnrin rẹ tí wá bí omi, ọkùnrin àjàntí rẹ tí wá tolúfà lẹ́yìn panilódì bá fẹ́gùn nígbà tẹ́gùn sunkún pọ̀hún ò láṣẹ lẹ́nu. Ifá ló di dandan kí n láṣẹ lẹ́nu látòní ìlọ. Olékè àwọn ọ̀tá, olékè ọ̀tá lé ọ̀tá òde, àwọn amọ́niṣẹ́ ni, afàìmọ́niṣẹ́ ni, aṣenitọ́bánidárò, olékè wọn. Gbogbo ibikíbi tó o bá sì wọ̀, jìnnìjìnnì gbọ́dọ̀ bo bẹ́ẹ̀. Èyí tó ṣe ìyòkìkí rẹ̀ ó kàn gbúre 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 bí ó ti rí nu o, torí àgbààgbà hàn hàn ní mẹ́fún ọlọ́yẹ ó gbogbo kọ̀ọ̀kan mọ̀ rẹ̀ barisa nígbà fún bàbá mi Ọ̀rúnmìlà. Bàbá mi fẹ́ náà rẹ̀ dágbà àbá, ó fẹ́ náà rẹ̀ sọ́gbà ìmọ̀ràn oníbàárù gbogbo tó ń yóò ṣe máa ṣe àbámọ́dá kò ní dá sí ẹ̀kọ́ mọ́ṣẹ́. Èyí tí mo wí lónìí àrọ̀rọ̀ mọ́. Ó rí i pé láti bí ọjọ́ 3 nínú tí ń jẹ jíjẹ tó mú mímu, á wà sí àṣekágbá rẹ̀ lóru yìí láṣẹ wọná tí ń bẹ lẹ́yìn rẹ̀ yìí. Ọ wọnú bẹ̀ wọn nígbà tó bá wọ bẹ̀ tán, ibi tó ti jáde rèé. Èmi ò wà dúró láàrin tí wọ́n tẹ̀wọ́ gbà ọ́. Bí nǹkan bá yọ, ìtumọ̀ rẹ̀ ni pé ó dúró. Bí wọ́n bá pógún tí wọ́n pọ́gbọ̀n, bí wọ́n bá jáde sí ọ, ó dúró tí wọ́n. Òkìkí rẹ̀ ó sì kàn ó. Ò ní gbàgbó lé mi jẹ́, ó tún bẹ́ẹ̀ ṣe ni. Nígbà tí n bá dàgbàdàgbà, tí n bá lọ tán, ìwà náà tún bẹ̀rẹ̀ yóò ṣe jẹnu. Ó yẹ sílẹ̀ sílẹ̀.
Ẹni tá a gbàgbára fún rọra ṣe.
Sọ̀gọ́ Olúkòso àyà náà àkàtà yẹ́rìyẹ́rì onímútí.
Alágbára yé ò bá jọ̀wọ́ rọra ṣe. Ẹ̀yin òmìrán ayé ẹ bá jọ̀wọ́ rọra ṣe.
Kọ́nà òṣè mọ́ kò ṣe mọ́ náà kò sí mọ́ náà
Ẹ jọ̀wọ́ ẹ lọ rántí pé ilẹ̀ ń
ṣẹ̀ṣẹ̀ mọ́ tó yà mí lẹ́nu nígbà tí àwọn Yorùbá ní Sàlámù gbèrò ọmọ àlè rẹ̀ kó ti gbèrò.
Àgbérú ní máa ń jọ ọ́ lójú mélòó mélòó rú ẹ̀.
Pẹ̀lẹ́ ọmọ bàbá orí kápẹ́lé.
Ó èmi nu, èmi nu. Sórí idán tó wà lọ́wọ́ mi, idán tó wà lọ́wọ́ mi, kẹ́kù tírélà wá. Ẹ lè kó tán rárá.
Bẹ́ẹ̀ tí ẹ rí ọmọ bàbá Fápọ́nlé.
Sórí mo lè sọ pé kí àrà sán kó pa Sadé tó lóun ọ̀fẹ́ Adigun kẹrin wa mọ́.
Láì ṣe Ṣàngó.
Àwo èmi ṣe Ṣàngó, àwo yin falẹ̀ mi, ó yàtọ̀tọ̀ síra wọn.
Ẹ tó èyí tẹ́ ẹ sọ náà tó ṣe ebí mi ṣe wà yìí, ebi ti ń pa mí, ebi tí ṣe ń pẹ èmi, ó ti fẹ́ kú mọ́ mi inú báyìí. Ẹ wá gbọ́, ẹja máa lọlé ká lọ dáná.
Ẹ má jà lọlé, ẹ ìyànà kan bẹ lẹ́gbẹ̀ẹ́ títí ń bẹ̀ wọ́n, ẹ dá gbá lọ́bẹ̀ ká lọ jẹun.
Gbígbígbí gbogbo ẹnu ẹ sọ kíkí máa ń ṣe sàwọn kan náà. Ẹ ṣé ibi tá a fẹ́ lọ jẹ́ nìṣiṣọ́ olówó tó sàn bẹ́ẹ̀.
Lónà kí ló dé tẹ̀ mọ́ rí dínkù mi bí tí mo bá ti wà ná? Sọ yẹ kẹ́ mọ́ rárùn owó láàrin ara wa síra wa.
Bẹ́ẹ̀ tẹ̀ dà
Ẹ ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń mi tá a ṣe sí.
Má wọlé oúnjẹ o.
èwo ló dé?
Ń bọ̀.
Èwo ló ń wá kí báyìí?
Ọmọ wọ́n sáà mọ̀ wò mí.
Ó dáa o.
Tọ́ ayíbírí awo àgbá, ọ̀dàbìrì awo àlùpàyídà, bó bá yí àlùpàyídà, ọ̀dàbìrì, ọ̀dàbìrì, ọyẹ parada, ewé ọwọ́ mi ọ̀tún, ewé ọwọ́ mi òsì, ẹ parada kẹ́ ẹ dowó, ọ̀pàpà parada, ọ̀pàpà parada, parada, parada.
Ewé di orí ẹ burú ni, kí ló dé báyìí?
Orí ọ̀ọ̀ orí ni.
Ewé di wo o? Ságán ni o.
Mo dání, mo dání, àní o mú lọ́wọ́.
Fún Sàámú, fún Sàámú, Sàámú gbà á.
Ẹ̀rù bẹ̀rẹ̀ sí báyìí, ẹja lọ jẹun.
Oúnjẹ gbẹgbẹgbẹgbẹ ló ti dáná.
Ẹ jọ, ṣé wọ́n yóò ní padà di nǹkan mi báyìí? Àwọn yìí fa àbọ̀lẹ̀ burúkú ni ẹjọ́ dẹ̀ mi o.
Falana, Falana, ń ṣe mí bí kí n tẹ̀lé ọ̀gá yìí.
Gbà tí nǹkan ò sí ọ, wọ́n fọwọ́ kàn di tíṣà wàláì kò bí ọ̀dà.
Ìdí ọ̀gá kò bí mi dà.
Kò bí ọ̀dà.
Ṣọ́ọ̀dì ẹ̀ ni àbí wọ́n ló díyàn? Orí ẹ̀ ní. Wọ́n ní kí ló fẹ́ ṣe? Orí ẹ̀ ní. Kí ló ṣe?
Ẹgbẹ́ ìdí mi. Ẹgbẹ́ ìdí mi.
Dọ̀bálẹ̀ dọ̀bálẹ̀ wọ̀ ẹ̀sọ̀ fún ẹ̀. Dọ̀bálẹ̀ dọ̀bálẹ̀. Èmi ló ná yíyọ.
Elégbèdè òsì.
Bá mi, ọwọ́ àbí ewé?
Ọwọ́ ni mo wí.
Ọwọ́.
Ọwọ́ elégbèdè. Ìnàkí ìgboro wọn ń pè bẹ́ẹ̀.
Kí n kọyún náà.
Mo ń júwe rẹ̀ fún ọ dáadáa ni. Kọ́.
Mo ti kọyún.
Ó yá, kọ ewé olómùyànmùyàn oko.
Ewé.
Olómùyànmùyàn oko.
Kọ. Mélòó nìyàn?
Díẹ̀ náà ni.
Díẹ̀.
Kọ ọṣẹ awúmájà, ìyún wọn pọ̀.
Ọṣẹ awúmájà.
Ọṣẹ awúmájà, ọṣẹ aládìí wọn ń pè bẹ́ẹ̀ wọn.
Ọṣẹ aládìí.
Ọṣẹ dúdú.
Bàbá mi, níbo ní ti rí gbogbo eléyìí rà lọ́jà báyìí?
Ọ̀dọ̀ àtẹ́wọ́ ni.
Wọ́n sì ní gbogbo eléyìí.
Tí ń tànù.
Mo ti kọyún.
Ọwọ́ akọkànná fùrù díẹ̀ sí.
Kànáfùrù. Gbígbẹ àbí tútù?
Kànáfùrù ní gbígbẹ àbí tútù. Bọ́ bá sì yá ọ lọ lo oògùn. Ńgbà lọ́wọ́ mi. Tó o bá ti dé ọ̀dọ̀ àtẹ́wọ́, nígbà tó ń bá ta gbogbo kẹ́nẹ́ fún ọ tán, tó o bá wá ń padà bọ̀. Ewé kan bẹ nínú sẹ́yìn tó ṣe pé a gbọ́dọ̀ rà á lọ rè gbá lórí igi rẹ̀ ni. Ewé ìdààmú wọn ń pè ọ́ ìdí ẹ̀ kò jábọ̀.
Bàbá mi, ẹ̀sìn jẹ́ ká lu ìyálóde.
Ewé ìyálóde bò?
Fún ìrà yún náà.
Ewé ìyálóde ọ̀pá kò mọ́ ní a fẹ́ ṣe jàre. Ewé ìdààmú lọ́jà wá sí mọ̀ wọn tí mo fẹ́ ṣe ni.
Bàbá mi, ewé ìyálóde lèmi ọjà o.
Ọjà ewé ìyálóde, bí wọ́n bá bí ìyá rẹ̀ rí kọjá ewé ìyálóde wá sí.
Bàbá mi, ewé táwọn àlìjẹ̀nú mi ní jánu.
Andolo, bí wọ́n bá bí ọ̀rẹ́ jẹ́ yòó wá.
Àwọn àjọ̀nú ìyálóde ní ìjà.
Ó rí pa àwọn àjọ̀nú wọn ó kò ya jẹ olónìí. Ọ̀ọ́jẹ sọ́nbẹ̀sùn ìyà. Òun ọjà ìwé ìyálóde kọ́ dánwò ná dánwò, ó ti pẹ́ tó kì í gbọ́ràn, ọ́ fi eléyìí ṣe òpin.
Bàbá ọkọ mi, ẹ dákun, ẹ má bínú.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ṣé ẹ rí náà ni? Ẹ rí pé dàbí sí mi lára ni.
Mo rò bí nǹkan ṣe yín. Mo ṣe mistake dá mi sí yín lára, mo dẹ̀ ní kẹ́ má bínú. Ẹ dẹ̀ wọ́n á sọ pé mi ríran. Àbọ̀ lórí burúkú ni yín.
Èmi.
Ìwọ kọ́ ẹnì kẹta wa ni. Ṣé aago 3 táwọn sọ̀rọ̀ bíbá yìí ni? Wọ́n wá ṣe bí olórí òkú òníṣẹ́. Gbábígbá lọ́jọ́, wábígbá lọ.
O ti dá ọ̀tún ẹ̀. Ewé, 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 ìdí ọ̀gẹ̀dẹ̀, ìdí ọ̀gẹ̀dẹ̀, ìdí ọ̀gẹ̀dẹ̀, ìdí ọ̀gẹ̀dẹ̀.
Àwọn yẹn fún èyí ti rí ká lódò asùn kí lára ilé ọmọ kọ́ ọ lọ rí bára nǹkan wá dọ́dọ̀ àtẹ̀wọ́ kò sì já ewé bọ̀ lọ́wọ́ lọ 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 látòní.
Mami, mo sáré yà ìdí ọ̀gẹ̀dẹ̀ ní jàre.
Ìdí ọ̀gẹ̀dẹ̀, kí lọ lọ rí ṣe ń bẹ̀? Kí lọ lọ rí ṣe ń bẹ̀? Ewé ìyálóde lọ lọ rí já wa ni.
Bàbá mi, mo sọ fún yín pé ewé táwọn àlìjànú mi sọ pé yóò dáa fún nǹkan tá a fẹ́ lórí.
Tọ́jú rẹ sọ, àbí nǹkan yọjú wọ̀ ọ̀sà. Ọba ṣe jẹ́ mọ́ lọ́wọ́ ni. Ńdọ́wọ́ ńlá bí àkàrà tákàrà tọ̀dọ̀ rẹ náà ń bímọ. Ìwọ ló sọ ní tí mo ṣe fún mi. Mo ní kó lọ rè já ewé ìjámọ̀ wa, ó rè já ewé ìyálóde wa.
Bàbá mi, ṣé ẹ̀ ní gbọ́ tèmi báyìí ni?
Ń bọ̀ tọ̀dọ̀ rẹ. Ṣé gbogbo ewé àtegbò tó lọ́mọ sọ́sẹ̀yìn mi ni? Ṣé mi kọ́ ọmọ kọ́ ni? Ọ̀rọ̀ rẹ yé mi. Àṣẹ̀ṣẹ̀ kógun màjèsí tó bá gbọ́ kùrukùru kùrukùru, òun náà mọ̀ tamọ́rí àmọ́ tamúra á wá gbógun kọdùn kẹ́kọ̀ọ́ yà dífáfọ́ ọ̀sọ́ ti lògùn lóbìnrin níwọ̀ yìí.
Ẹ dákun, ẹ bá wa pé bàbá.
Àwọn wọnú mọ̀ ń bọ̀.
Àwọn náà wọ́n bọ̀ sí i. Àwọn ẹ lálejò.
Ǹjẹ́ kí ló ṣe? Kí ló ṣe é ṣe ń ṣe pọ́ sóògùn lò?
Bàbá mi, ẹ wo, ẹ mọ́ dára yín láàmú. Mo mọ nǹkan tó ṣe, ẹnu rẹ̀ ló kó bá. Lẹ́ẹ̀kan tí mo sọ pé mo yà dí ọ̀gẹ̀dẹ̀, ìdí ọ̀gẹ̀dẹ̀ tí mo lọ, ẹni tí mo fi bá wíre.
Ìwọ ló ní kó máa gbọ́ kiri torí Ọlọ́run ẹni ẹlẹ́ni àbí.
Wọ́n fi kíni ṣe kíni? Wọ́n lè béèrè ọ̀rọ̀. Kí ló wá ṣe fún ọ tọ́rọ̀ fi dà báyìí?
Ibi tẹ́ ẹ rán mi mò ń lọ, ó dá mi sí mi lára. Kàkà kó bẹ̀bẹ̀ kó bẹ̀bẹ̀, èébú ló bú.
Tó gbọ́ tó ń gbọ́ bọ̀bọ̀ tó ń ṣe bùlàbùlà bíi bẹ́líìtì ẹ̀rọ tó ọgbọ́n tó ló ṣe. Èèyàn méjì ń bọ̀ lójú ọ̀nà, ẹnìkan ru omi, ọwọ́ amú omi ọ̀dà sẹ́ni kejì
la. Ó ti ẹ̀rú omi àti inú ilé ló ti dà bó ṣe náwó dà rè.
Sọ tún bá wà bàjẹ́, ń yọjú nù lélẹ̀ ìsara lé òkè, ń da omi síta.
Yóò bá sọ jẹ́ mọ́ ọ láà. Bọ́ bá ṣe pé polóru náà yóò sì bá sọ jẹ́ mọ́ ọ láàánú.
Ṣé tó yẹ kẹ́ wí náà àbí ó yẹ kẹ́ ẹ bọ́ ọmọ wí? Sọ́tàn tí wọ́n á dá mi síyàn lára ni kéèyàn bá yóò ń tàn jẹ́ ló kàn.
Jẹ́ kí wọ́n lọ tán mọ̀ bọ̀. Wo ọmọdébìnrin, tẹjúmọ́ mi kò wò mí dáadáa. Ọmọ pẹ́ ni ajá bá bá lọ sóde ńlájà tẹjúmọ́. Ọ̀wọ́n rí onílé ló máa rí àjèjì omẹ́sẹ̀ bẹ́ẹ̀. Àjèjì kan fòru wọ̀lú wọn ni kó máa wálé ara rẹ̀ yòókù gbogbo lọ. Àgọ́ tó jáde kúrò lára rẹ̀ kó padà síbẹ̀ kó do díndín. Kára rẹ̀ ó wálẹ̀. Ẹ jùlẹ̀. Bó lára rẹ̀ ṣe rí? Tára rẹ̀ ti wálẹ̀. Ẹ rè wá oúnjẹ fún kó jẹun. Tó bá jẹun tán ara rẹ̀ yóò gbélẹ̀. Kọ́ ọ máa ṣọ́ra bọ́ ọ bá ro mí gbà mí tó ọmọ bí ó ṣe rù. Ọ lè jẹ́ ní tó ju báyìí lọ ní ó ṣẹlẹ̀ sí ọ.
Ayé kọ́lẹ̀ ń ṣe yìí. Ẹ má bá yá ọmọ tèmi jẹ́. Ẹ má bá yá ọmọ jẹ́ fẹ́mi o. Ṣó nígbà tí wọ́n bá gbogbo ìlú ìjẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sá fún ilé wa yìí, kẹ́ tó mọ̀ pé yẹ kẹ́ ẹ kọ́ ọmọ tẹ́ ẹ bí àbí?
Ọmọ pé ọmọ tó bí ọmọ gidi ni. Wọ́n gbọ́dọ̀ mọ bẹ̀rù wánú agbolé bẹ́ẹ̀ ń bá dàgbàdàgbà tí ń bá lọ tán. Ó mọ̀ pé wọ́n ní ó kù. Ọmọ tí wọ́n máa bẹ̀rù rẹ o.
Ṣé bí oògùn kan ló yẹ kẹ́ ẹ fi kọ́ ọmọ yìí torí Ọlọ́run kò dáa.
Ọmọ tí ó ṣe tí ó fi ló kọ.
Dáadáa tẹ́ ẹ ń ṣe yẹn ẹ fi kọ́, ẹ má fi tìkà kọ́.
Mo wá rè fún mi lóúnjẹ.
Ẹ má mọ̀ bá yí ọmọ yìí jẹ́ torí Ọlọ́run.
Ọ yẹ̀ wò.
Ọ yẹ̀ wò.
Ìdí tó fi jẹ́ pé ẹ̀yin tí mo pè ní torí pé ẹ̀yin ni ojú mi nílé ìwé. Àṣẹ rí àwa gẹ́gẹ́ bí òbí àti olùkọ́, a gbọ́dọ̀ ní nǹkan kan tó ń pè ní perseverance. Tá a bá wo àwọn ọmọ tá à ń kọ́ yìí, orí gbígbẹ, orí tútù, ẹlòmíì dídì kúrò nílé ẹ̀ láti wá ṣe páǹlé nílé ìwé ni. Tá a bá sọ pé bó ṣe wùwà yìí làwa náà ṣe máa ṣe sí wọn, a máa rí pé àṣìṣe máa wà ń bẹ̀ o. Torí ẹ̀ mo ṣe ń bẹ̀ yìí pé a need the tolerance, ìfaradà àti ẹ̀mí láti lè kọ́ ọmọ ẹ̀ ní tòótọ́ lọ́nà tó dáa. A nílò rẹ̀ gan. Torí ẹ̀ mo ṣe bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Very good. Àkíyèsí sà.
Mo gbọ́, Mr. Alabi.
Mo fẹ́ kẹ́ fi ojú ṣùnùkùn wo ọ̀rọ̀ Mr. Ṣẹyẹ. Ẹ bẹ́ẹ̀ ni, tó bá ti di ọ̀rọ̀ pé àwọn ọmọ olóbìnrin yẹn ló ṣẹ̀, Mr. Ṣẹyẹ máa ń wà bias. Mi ò wá mọ̀ bóyá ẹ get. No, just àkíyèsí lásán ni o.
Mo mọ̀ pé observation ni, observation ni. So but ṣe rí nílé ìwé yìí, mo mọ̀ pé discipline wà ń bẹ̀. Ẹ mo dẹ̀ mọ̀ pé orú ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ láàárín àwọn olùkọ́ wa. Ah, ah, kí ló? No, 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 no.
Àlàbí.
Mr. Ṣẹyẹ. Observation lọ́pẹ́ o. Mi ò ní fẹ́ yẹ kẹ́yìn náà rò lọ bẹ́yẹn. Kì í ṣe pé indiscipline ò lè wáyé láàárín àwa teachers ilé ìwé.
Àwọn irun ohun irun.
Ah, Mrs. Salami, ẹ pẹ̀lẹ́. Kí ló dé?
Ẹ pẹ̀lẹ́ o, ọ̀kadà láì mọ́lẹ̀ ni.
Ọ̀kadà kọ́ o. Awóyinfa ni o.
Yeah! Awóyinfa.
Yé! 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 Ó ń sọ kutu wọ̀wọ̀. Ṣé rí ní last week Friday, ó ṣe ni mo dẹ̀ ní kí n bá wí o. Yé!
Ọwọ́ ìwú gan, ẹ jẹ́.
Owó owó Awóyinfa. Yé! Thou shall not touch. Principal, thou shall not touch. Like seriously spending me. Oh my God. Yeah! Yeah!
Kí ni ká ṣe báyìí?
Ṣé rí nǹkan tẹ́ kàn máa bá mi ṣe ni pé ẹ kàn bá mi pè á. Yeah! Kò ṣe ẹ bá mi pa Awóyinfa.
Ká pa Awóyinfa.
Ẹ bá mi Ẹ bá mi pa Awóyinfa, mi ò ná o.
Ṣé tún fẹ́ nà ni?
Ṣùgbọ́n a ní láti bẹ̀ gan àwọn mẹ́tí gbogbo wa. Ká bẹ́ẹ̀.
Èmi ò ní bá yín bẹ̀bẹ̀ kankan o.
Bọ́ ẹ bá ti sọ fún mi tẹ́lẹ̀ pé báyìí ni ẹ sọ fún mi ìrẹ́yàn sọ.
Ah, ah, Mrs. Salami, ẹ rí yàn sọ fún yín. Ṣé ẹ ti gbàgbé ńgbà tẹ ẹ dé lọ́jọ́ yẹn tí mo ní stay in your lane? Ilé ìnà ọ̀kadà lẹ́rù pé mò ń sọ ni.
Sọ irú ilé yẹn ni.
Èmi náà wí. Mo fẹ́ sọ fún ẹ, ó sọ ẹ pé mo fẹ́ toast ẹ ni. Ó fún mi láyè, ó nítorí pé oníbàkásí.
Ẹ sọ fún mi, principal, ẹ jọ̀ọ́ ẹ kàn bá mi gbé. Ẹ bá mi gbé principal. Principal. Ẹ bá mi gbé.
Kàkà kẹ́bọ́mọ wí ṣe lẹ̀ ń fọwọ́ rọmọ lórí. Ibi tẹ́ bàbá yé rẹ̀ dé.
Awóyinfa. Ó mo ṣe sùúrù.
Ìyá mi, Ọlọ́run ló yọ yín, mo ti fẹ́ bò kájọ yín lórí.
Ó bò ká gbá mi. Ṣé pàgùn tí ń dàwọ́ ọmọ ìlàmú ni?
Kì í ṣe páàgùn.
Ó dáa, jókòó dáadáa, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ara rẹ ni.
Ìyá mi, ìwò lẹ tún fẹ́ sọ lóru, òru làwà.
Ọ̀rọ̀ tó bá gba ọ̀sán, ẹnìkan ò kì í sọ lóru.
Kí ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ lè bá wẹ̀ ló ti dáadáa, òun ni mo ṣe fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ láàrin ọ̀rọ̀.
Ìyá, mo ń gbọ́.
Awóyinfa, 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 ẹ̀mí ló mọ̀ pé ọ.
Ìyá mi, wọn ò rántí. Oorun wà lójú mi.
Awóyinfa, ṣé bí gbogbo ayé ti ń pariwo orúkọ rẹ káàkiri lójoojúmọ́ èso tí Ọlọ́run ni? Pa lánàá, pa lẹ́nìí, pa lójoojúmọ́ bí ẹkún apọkọjẹ. Ṣé ìwọ nìkan ni? Ìwọ náà fúnra ẹrú ìwà tó ń wúwo. Èwo ló jọ ìwọ ọmọ gidi nínú ìwà tó ń wù?
Ìyá mi, ṣé wọ́n sọ pé òun èso ọmọ gidi ni?
Èmi ò sọ pé ò kì í ṣọmọ gidi o, ṣùgbọ́n nǹkan tí mo.
Ṣùgbọ́n kí tún ni? Ìyá mi, fúnra yín lẹ sọ pé ọmọ gidi ni mí. Kí wọ́n rí tẹ́ jí mi kalẹ̀ lóru níbi títí ńlá la pé mi àti Fọlákẹ́ ṣe fàájì. Inú mi àwọn dàrú òjé.
Awóyinfa, jókòó, mo fẹ́ bẹ́ẹ̀ yìí tí sọ̀rọ̀ mi tán o. Awóyinfa. Gbẹ́gbẹ́ gbèsè ìdarí kò dídé kó dé gbọ́ kan tó fẹ́ bẹ́ẹ̀ sọ. Ọjọ́ ọ̀la rẹ mọ̀ ló ká mi lára. Bàbá rẹ tó yẹ kó ràn wá lọ́wọ́ náà ọ̀rọ̀ tó wà nílẹ̀ náà ṣé ló ń fọ́ ọ̀rọ̀ ẹ lórí? Awóyinfa, ìwọ ni mò ń bá sọ̀rọ̀. Mo lọ ṣàánú mi, má má jẹ́ kẹ́lẹ́dàá àwọn ọmọ mi gbà bọ̀dẹ̀, mo bá mi ṣe wọ́n lọ́mọ gidi.
Ẹ káàárọ̀ o, ẹ̀yin akẹ́kọ̀ọ́. Ẹ káàárọ̀, olùkọ́ wa. Lákòótán, lórí gbogbo ọ̀rọ̀ tí a ti bá yín sọ, mo fẹ́ ṣe àfihàn olùkọ́ pàtàkì tuntun tí a ṣẹ̀ gbà sí iléèwé wa yìí. Ẹ kí káàbọ̀ pẹ̀lú mi, olùkọ́ tuntun Mr. Aro.
Ẹ káàárọ̀ o, ẹ̀yin akẹ́kọ̀ọ́. Orúkọ mi ni Àró. Tẹ bá ń gbọ́ ọ̀bọ́lọ́mọlọ́mọ ẹ̀ wá, èmi ló ń pè bẹ́ẹ̀. Àró dé, ìjọ̀gbọ̀n paradà. Ẹ wò ó, mo ti gbọ́ oríṣiríṣi wípé nílé ìwé yìí àwọn kan ò kì í fẹ́ kọ́ bá àwọn wí, kò ń ṣe lọ́dọ̀ èmi Àró. Ẹ wò ó, ẹnikẹ́ni tó bá ti ṣe àṣemáṣe níléèwé yìí, màá nà tẹ́rùlí and gbádùnlì. Àró dé, ìjọ̀gbọ̀n paradà. Kí ni mo sọ? Àró dé. Ìjọ̀gbọ̀n paradà. Ẹgbọ́n abẹ́ gbọ́. Indiscipline will not be tolerated in this school anymore. Àwọn kan wá ní wọn lè bá wọn wí, kò ń ṣe lọ́dọ̀ èmi Àró. Máa nà ọmọ mi tẹ́rùlẹ̀ àgbàdùn lì ní. Ẹ wò ó, Àró ni mí, èmi gangan ni Àró. Mo bẹ̀rù kankan, ọmọ Yorùbá pọ́nbélé lèmi. Ẹ káàárọ̀, akẹ́kọ̀ọ́. Ẹ ṣé, ọ̀gá.
Ẹ ti gbọ́ nǹkan tí Mr. Aro sọ. Àró dé. Wọ́n wá sí iléèwé yìí torí pé bí àwọn ṣe wà yìí, wọ́n mọ̀ bí wọ́n ṣe mú àwọn ọmọ alétí lápá, àwọn ọmọ karambani, àwọn ọmọ ṣúlùmbálá, àwọn ọmọ kọ́mọ, àwọn lè mú wọn. Ìwọ tó bá wá fẹ́ wúlò fún ògo orílẹ̀-èdè yìí, tó bá fẹ́ di ẹni pàtàkì, tó bá fẹ́ di ẹni ọlá, tó bá fẹ́ di ẹni àyẹ́sí, tó bá fẹ́ di ẹni tí ayé ó máa wárí fún, ẹ gbọ́ ọ̀rọ̀ tí Mr. Aro sọ. Kí ni mo wí o? Wọ́n ní ṣókí báyìí náà ní kí ni o. Láì fi àsìkò ṣòfò, mo fẹ́ kí oníkálukú ká máa padà lọ sí ìyàrá ìkàwé wa. Ó yá, ẹ jẹ́ ká gbé anthem wa o.
The best school so far in Nigeria. The people calling the grammar school. It is the best school I want to go. Father send me to the grammar school. The best school so far in Nigeria. The people calling the grammar school. It is the best school I want to go. Father send me to the grammar school. The best school
Ẹgbẹ́ yìí wọ́n pè Mr. Aro. Ọlọ́mọ kí ni ṣe náà.
Òun ló tiẹ̀ wọ̀.
Èmi ni àrò ọ̀nàmọ kí yẹ ẹ̀tún náà nọ́mbà wá.
Ẹ̀yin lẹ́ ń fọ́ọ̀mù wèrè lásẹ̀mílì àbí? Ẹ ó kàn jọlá wípé Ọlọ́run ló yọ yín o, wípé mi èé sábà lọ sásẹ̀mílì. Mi ò bá ti sẹ́yìn síbáṣìbò.
Dájúdájú ìwọ ni àwọn ìfá tí wọ́n ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Torí tiẹ̀ gangan ni wọ́n ṣe gbé mi wá sí skul yìí. Jẹ́ kí wá sọ kíní kan fún ẹ. Tó bá ti ń ṣe tó ń mu jẹ, kò ń ṣe èmi àró. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, o kọ́kọ́ rude láti ìsín tí bá gbọ́ tó sọ pé àró lẹ́nu ẹ máa gba ìtì ẹ.
Àró kí lẹ fẹ́ ṣe?
Èmi.
Èmi ni. Èmi làwọn yin fa ọ̀nà ọmọ kí yẹ ẹ̀tún náà. Gbogbo nǹkan tí wọ́n gbé ọ, mi ò fẹ́ mọ bó ṣe fẹ́ jẹ́. Ó jẹlẹ̀.
Èmi ló ń lo wo fún.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Èmi ló ń lo wo.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Orí o. Orí o. Orí o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wo kí bàbá ẹ kó mọ ewé kó mọ egbò, màá jẹ́ kó mọ̀ wípé ìbílẹ̀ gidi lèmi.
Ẹ wo gbogbo nǹkan tó bá wà lè wù kó jẹ́ láyé, kóbìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn, awọ ẹni tó lómi lẹ́yìn ẹ̀sán ju àwọn wọ́n jọ mọ̀.
Wàá kọ̀ parẹ́ lásán.
Wọ́n jọ mọ̀, wọ́n ti dá òtún ẹ̀.
Wàá parẹ́ dànù.
Lẹ́mi.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Lẹ́mi àwọn yìí fa.
Wọ kíní kan Máa pa dànù lọ́jọ́ àìpé.
Èmi àwọn yìí fa. Àró. Àró.
Ẹ kìlọ̀ fọ́mọdé.
Ẹ kìlọ̀ fún
Kó má lọ rìn nípadà. Kó má lọ fara kòkìdán lójijì o. Ẹ kìlọ̀ fọ́mọdé.
Ẹ kìlọ̀
Ẹ kìlọ̀ fọ́mọdé. Kó má lọ rìn nípadà. Kó má lọ fara kòkìdán lójijì o.
Kí ni tó ṣe?
Ẹ á ní ọjọ́.
Nǹkan kan ò ní sí ọ.
You be fine.
Ẹ máa bẹ̀rẹ̀ mi.
Ìwà ọmọ ni mọ̀mọ́ ṣòkì gbẹ́. Ìwà ọmọ ni mọ̀mọ́ ṣòkì gbẹ́.
Ìwọlé nílànà bí ẹkùn ọkọ̀ọ̀kọ̀ jẹ́. Àwòyìn fa ọmọ ẹkùn. Ọmọ ẹkùn bá bí ẹkùn ni ó jọ. Bẹ́ẹ̀ dìgbà ṣíṣí tẹ̀dé náà dánwò yìí ń fa ọ̀run alágẹjọ.
Èyí ti rí kò gbọdọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ẹ àwọn yìí fa, àwọn yìí fa, àbámọ́ náà sínú lẹ́mọ̀ mi.
Bámi, mo ń bọ̀.
Kọjá sí, kọjá sí.
Bàbá, kí lẹ rí?
Lójúde iná.
Kí lẹ rí?
Àwọn yìí fa, kí ni ẹ̀gbọ́n rẹ ṣe fún ọ tó fi doyún mọ́nú?
Mo kú o.
Ó ní sọ̀rọ̀ ni.
Mo dẹ́rù.
Àbẹ tí rẹ di ìwọ kọ́ mọ̀ má sọ̀rọ̀.
Bámi, wọ́n sẹ̀ mí ni.
Ó ṣẹ̀ ọ́. Àbí kí ló sọ fún mi nísìnyí? Ó ṣẹ̀ ọ́. Lọ́wọ́ di oyún mọ́nú.
Are you crazy? Are you
Ó ṣẹ̀ ọ́. Àbí kí ló ṣe fún ọ? Ó lè sọ̀rọ̀.
Fárónkẹ́ àgbèrè ọ̀gá ọmọ ṣe wọ́n tán kó mójú lè pèsè dèmí ń yà lábọ̀ bí n ò bá yà lábọ̀ kẹ́ ẹ mẹ́sì náà jẹ. Ìfárónkẹ́, ńgbà mo ti fà ọ́ lé dárì lọ́wọ́ báyìí lọ́wọ́ apá mi tí ìbá aṣọ bóra.
Má bínú jàre. Ẹ ti ẹ̀rọ ọmọ yóò kó jẹ́ kí n sinmi jàre. Ẹ ti
Mo ti miss nǹkan.
Ẹ wo bẹ́ẹ̀ kẹ́ ẹ ṣe tóbi.
Bóun ti Ló ti mọ̀ ṣe bí ológbò nù.
Ẹ má dáná ẹ wọ. Ẹ má bínú dárí mi, iṣẹ́ ni, iṣẹ́ ni. Bàbá yìí náà tó wá ń fi bẹ́ẹ̀ ráyè. Èmi mo máa ń take care most of things. Ẹ mọ̀ pé kò ṣe dúró wò dáadé mi.
Kò ṣe é dúró wò.
Bẹ́ẹ̀ ni sá.
Àwọn gẹ́gẹ́ bí ọkùnrin ká lóun ò tiẹ̀ ráyè tó yẹ kí wò ó fi bàbá rẹ̀ lẹ̀.
Ẹ má bẹ̀.
Yóò sá sí yọnu.
Ẹ kìíní tí èèyàn ń kíkì.
Ah, ẹni tí mo ti ń fọwọ́ pa látàrọ̀.
Mo rí bẹ́ẹ̀. Ẹ Awóyinfa.
Ọmọ àlè wà ní.
Awóyinfa. Yóò lè kì mọ́ bẹ́ẹ̀ wọ́n gbọ́ mi o. Ọ jẹun Jésù lọ.
Èyí náà lẹ bàjẹ́.
Awóyinfa.
Ó bá mi.
Olùsí ọ jẹun Jésù lọ, ó lè jẹ́ ń jẹun lọ́wọ́ ni. Wá ní.
Àǹtí mi.
Àǹtí rí ewu. Ó mọ̀ pé mo wà nínú ilé látàrọ̀.
Bá mi mi ni.
Ǹlẹ́ o, ǹlẹ́ ọ wọnú ilé nísìn, ọlọ́ọ̀rẹ́ wo ibi tí mo ń kó nǹkan sínú yàrá wọn, orí ẹnu òpèrè kò mú wa.
Níbi òkè.
Mú kàn wá mẹ́.
Bá mi, kí lẹ fẹ́ fi ṣe?
Òun bí mi tí mo fi ṣe. Ẹ̀gbọ́n rẹ̀ mo fẹ́ fún ọmọ wípé bóbìnrin bá wà lábara méjì báyìí tó yan bẹ́nu rẹ̀ kéèyàn ò bójú tó lọ́dà gbàtí ó bá bímọ yọkọ̀ bí nírọ̀wọ́ ọ̀rọ̀ sẹ́yìn.
Bẹ́ẹ̀ni, ẹni afẹ́ la mọ̀.
Ọmọ ẹni tó fẹ́ ni ó gbó atọ́ ẹ̀ ń bẹ̀.
Ní kíni?
Ṣé kí leléyìí mọ̀ tẹ́ni kó lọ́ máa mú kọ́ wá nu yàrá gbà?
Ẹ̀gbọ́n mi, ẹ má dá òtí ẹ̀, dádì ti rọ burúkú fún ogún pọ̀ bóyá ẹ dádì máa ń jókòó wọn ara rẹ̀ báyìí.
Irọ́ ni o.
Ò ń béèrè kí lọ́mọ.
Irọ́ ni o.
Ọmọ wípé báwo bá kéré awo agẹni, báwo bá dàgbà tán awo agùntẹ́, àgbọ́dọ̀ bá kérékéré méjì ló tún fẹ́ ntọ́ mọ̀ bó ṣe wà yìí.
Ogún pọ̀.
Ọmọ
Lélẹ̀ ìta rẹ̀ ò balẹ̀ yìí, kó má lọ mú rọ́bìṣì wá fún mi nínú ilé o.
Ẹ̀gbọ́n mi, ogún pọ̀.
Irọ́ ni o.
Ó ní.
Ó ti dẹ̀gbẹ̀jì.
Tẹ́ bá kí ẹ tẹ́ bá wà.
yóò lọ rí nǹkan mi o.
Àǹtí mi fojú di mí ni. Mo jẹ́ kí wọ́n mọ̀ pé èmi náà mọṣẹ́. Ẹni bá rí kíláàsì òun là ń ṣe ràn bàbá mi. Wọ́n dáùtù mi ni.
Sẹ́nu ilé ni wọ́n ń ṣerú rẹ̀ sí.
Àwọn yìí fa torí Ọlọ́run.
Àwọn yìí fa ọmọ ìyá rẹ̀, kí ni ìbá ṣe?
Àwọn yìí fa.
Look at this boy. Can you imagine? Are you out of your mind? Okay, don't worry. I will get you arrested.
Ẹ wo bí.
Màá make sure pé mo detain ẹ.
Ṣe ẹ̀yin ni ó tú sílẹ̀?
Ah, ṣé mo kò tí àwọn mi ti pass through ni, bàbá? Ṣé mo yẹ owó tí mo ti ná ni?
Kí ló pass through?
Màá make sure pé mo discipline ẹ. Màá make sure ṣe ẹ kọ́ ni àbí ẹ má worry, mo mọ tí màá ṣe pa ẹ.
Bá mi, ẹ fi lẹ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀ gangan ni.
Mr. Man, when I'm talking, you remain silent.
I can't be silent, baba. This is my wife, this is my life.
Gbójú rẹ̀ sọ̀hún.
Ṣé mo kò tí àwọn mi ti pass through ni?
Mo ní gbójú rẹ̀ sọ̀hún.
Bá mi, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó
Sẹ́yìn ni ó tú lẹ̀.
Ẹ mọ̀ kò tí àwọn mi ti pass through ni? Ṣé mo kò tí àwọn mi ti pass through ni?
Ẹ mú mọ́ra.
Bàbá, ẹ wo, ẹ bá wí dáadáa, màá make sure pé mo discipline ẹ.
Sẹ́yìn ni ó tú sílẹ̀.
Ẹ bá ń tọ́mọ mi lẹ̀ o.
Ẹ wo, ẹ sábà mọ́ra. Ẹ ní sùúrù.
This boy, this boy, this boy.
Ẹ fún mi ìṣẹ́jú kan ní kẹ́ fún mi. Tó bá sì wù yín kẹ́ bá gbogbo ẹ̀ jẹ́.
Okú o.
Ìwọ.
Àwọn yìí fa.
Mọ́mí, ẹnu àǹtí mi náà ti mú jù. Ẹ mú wọn.
Àwọn yìí fa. Àwọn yìí fa.
Irọ́. Ibi tẹ́ ẹ fẹ́ gbà yọ rèé. Ẹ tara yín. Èmi ni àró ìbílẹ̀ paraku ni mí. Ẹ ṣe ilẹ̀ bá mọ́, màá bá yín rọ sórí àtàn. Tó bá wá di àárọ̀ la, wàá gbà pé èmi ń ṣe ẹni tó lè tábà. Kò sí wàhálà, máa tún oorun mi sùn. Ayé ẹgbẹ́ fún ẹ, ìbílẹ̀ paraku lèmi, sí ní tó lè ṣe.
Ẹ mọ kúrò, ẹ mọ ga. Kí ló fariwo? Wọ́n ní kí ló fariwo? Ẹ tẹ́ ẹ bá lọ yá, ẹ bọ́ síbi, ẹ kọjá síbi, ó yẹ jọ ìwọ̀n. Tẹ́lẹ̀ ní gbọ́n ní àwa náà ò ní gbà, ó yẹ ó yẹ jẹ́ ìwọ kẹ́kẹ́ máa kúrò kàmáka.
Ẹ wo ma ẹ nà mí, ẹ jẹ́ máa lọ.
Ẹ kí ṣe kí ni ìtúnjẹ́ náà yàn mọ́ skul láyé, Ọlọ́run ní jẹ́ rí rẹ̀. Ẹ yẹ mọ́ bẹ̀rẹ̀ kọ́ mọ́ ga. Tó bá dọ̀la ẹ̀ nílé. Ẹ yẹ mọ́ kúrò mọ́ ga, ẹ mọ́ kúrò mọ́ ga.
Ẹ̀yin tún pẹ́ dé, ẹ tún pẹ́ dé, orí yìí ò dáa.
Ah, ọ̀gá.
Kí ni?
Gbẹgbẹgbẹ ní sọ̀n. Wọ́n ní kó mọ̀ ṣe lọ.
Máa gba ẹ rò pé mo lè bá yín bẹ̀bẹ̀. Mi ò ní parọ́ fún yín, Mrs. Salami. Ọmọ olórí burúkú tó ń pè láwo yín fáyẹn. Ó fara hàn mí, mo kò fún.
Irọ́ ni o, wáyà.
Mo bá tiẹ̀ jẹ́ gidi.
Aláwù.
Èmi mo jẹ́ kó mọ̀ pé bílẹ̀ ni mi. Mo sọ fún pé torí tiẹ̀ ni mo ṣe wálèwé yìí. Wọ́n lé mi lójú oorun, mo tají, mo fẹ̀rọ̀ dé.
Irọ́ ni o. Ká èyí
Mo fẹ̀rọ̀ dé. Bó ṣe wá wà lẹ́nìí yìí tí ẹ ti bá léwé yìí lẹ́nìí.
tí ẹ ti bàjẹ́, àmọ́ ṣé ẹ wà alright ṣá?
Mo wà dáadáa wà jẹ́.
Ẹ wà pa.
Mrs. Salami, ọmọ yẹn á kábàámọ̀.
Ẹ
Á kábàámọ̀, bẹ́ẹ̀ mo sọ fún yín.
wàláì mẹ́wàá ti ṣe yín. Ọlọ́run.
Èmi ẹ fọkàn yín balẹ̀, èmi mo máa ṣẹ́gun ẹ̀ léwe yìí.
Mẹ́wàá ti ṣe yín. Ẹ wá, ẹ wá, ẹ tọ́ bọ mú yín wò.
Èmú mi bíi ti báwo?
Àní kẹ́ tọwọ́ bọ̀ wò.
Kò sí ní tó ṣe mí.
Kò sí. Kì í ṣe mú nìkan o, ẹ yẹ tí wò. Àwo yìí fa.
Ẹ̀jẹ̀!
Blood ni, kì í ṣẹ̀jẹ̀.
Mo dáràn. Ẹ̀jẹ̀! Ibo mo ti rí?
Ṣé níbo lẹ ti rí? Ṣé lọ́wọ́ yìí fáfara hàn yín?
Àwọn tó ti ṣe dídí ni ẹbí léèrè. Ṣé kí n tàn yín? Ẹ wò ó, kákẹ́dẹ̀ yẹ ìsàlẹ̀ wò kó mọ̀ pẹ́ ti rìnrìn o. Ó sì àwọn Ó lè ti mọ.
Ó lè débi. Ẹ má sọ bẹ́ẹ̀ bí sí Salami.
Àló ti lè mú ọ. Ṣé kí wọ́n yín pè wá?
Ẹ yọ yọ.
Kí ló wá ṣẹlẹ̀?
Ẹ mi ò fẹ́ di.
Kí wàá lè fẹ́?
Mo yọ̀ǹda, mo fẹ́
Kẹ́ ẹ lè bá àná dáadáa, kẹ́ ẹ nà.
Mo yọ̀ǹda.
Kó wá bí gbà.
Mo yọ̀ǹda principal, àwọn òṣìṣẹ́ ń bímọ.
Ẹ wá. Alákọ̀ọ́rí.
Mr. Kanbi.
Mr. Clement.
Ẹ ṣé tí a pè yín, ẹ̀dẹ̀ jẹ́ wa. Mi ò tó láti gbé yín dìde o.
Ẹ pè mí ní Ṣọlá.
Iṣẹ́ tí a gbà ni ò fún wa láyè púpọ̀ láti máa jáde pé ká máa lọ yọjú káàkiri, torí pé àwọn òṣìṣẹ́ ìjọba náà máa wá ń bẹ̀ wá náà wò. Tí wọ́n bá dẹ̀ bá wa lẹ́nu iṣẹ́, wàá rò pa àjókòó sí iṣẹ́.
Ó lè mú ìyọnu lọ́wọ́.
Àkóbá gidi ni. Mo kàn fẹ́ pe àwọn àkíyèsí yín sáwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, ẹ get, pàápàá jùlọ nítorí ọmọ mi yìí náà, Awóyinfa, òun ni mo ṣe ní kí n pè yín.
Awóyinfa.
Kì í ṣe pé bóyá mo ń fẹjọ́ ẹ̀sùn, torí ọmọ gidi ni o.
Èmi lọ́jọ́.
Ọmọ tó tó tọrọ ọmọ ni, ọmọ alálùbáríkà, ọmọ tó bẹ̀rù àwọn àgbàlagbà, tó dẹ̀ nífẹ̀ẹ́ àwọn akẹgbẹ́ ẹ̀, tó nífẹ̀ẹ́ àwọn olùkọ́ ẹ̀ náà ni. Bọ̀tẹ́mọ̀ àwọn òwà kankan máa ń wà tẹ́ pé a fẹ́ fa kí máa wà ṣe wá láti ìlú ewu bàbá ẹ̀. Òun ni mo ṣe ní kí n pè é. Àwa tíṣà náà dẹ̀ rèé, olùkọ́, àṣejù wa pọ̀. Gbàmí àmà àmọ́ ọmọ ọbẹ̀ ní pé sójà ni wá. Sit down there, shut up.
Mo gbà fún ọ. Nínú àwọn olùkọ́ tí mo ti rí tí wọ́n sòtọ́, ìwọ jẹ́ kan bẹ́ẹ̀.
Pásọ̀tọ̀.
Kéèyàn máa halẹ̀ mọ́ ọmọ sí gbogbo ọmọ ni wọ́n máa ń halẹ̀ mọ́. Ẹlòmíì ó lọ ọmọ ní ògòrò ẹ̀yìn.
Ní
Èmi ò nìkan sọ wọ́n bá yọ ọkàn rúlà mọ́ lọ́wọ́. Ṣé yóò pa ni?
Ó burú, ó burú, ó burú. Mo ti wá wọ́ọ̀nù gbogbo àwọn teachers wá sí gbogbo wọn pátápátá. Ẹ wá, máa lé yín dànù.
Lé wọn.
Dábàá halẹ̀ mọ́mọ́, máa lé yín dànù.
Ẹ lé wọn dànù kẹ́ gbà wọn lòmíì tí wọ́n mọ́.
Máa lé wọn, a máa lé wọn. Ó ní mo ṣe ní kí n pè àkíyèsí yìí sí.
Àmọ́ wọ́n ní àwo kan kì í ṣòbéèrè, ṣùgbọ́n gbogbo béèrè-béèrè ń lọ fẹ́ díẹ̀ gbọ́. Tí ì ṣe pé àwo yẹn fà sí nǹkan kankan.
Kí ló ṣe
Tó bá ṣe nǹkan kan kò ní.
kó lè àbí òní bí ò fẹ́ jẹ́ ẹ̀sùn ṣé mo wà òbí ẹ̀ náà làwa náà jẹ́, a lè sọ. Ṣùgbọ́n ṣé ní nígbà míì tó bá halẹ̀ mọ́ tó àmọ́ ẹ̀, òun ò ní kò tiẹ̀ ní rí bí nǹkan eré pé eré ni wọ́n bọ̀ ṣe. Àkànmọ́ rí pé tíṣà tó pariwo yẹn, orí ẹ̀ kọ́ lè dìde gan-an, kórí máa wú, kórí máa wú, kó máa wú, kó dà kó máa bẹ́. Kọ́ ni, ah, will you sit down there? Kíkùn ga gòó kẹ́ tó wọlé ẹsẹ̀ tíṣà ó ti tírín èyí tó tún le jù káwọn máa fẹ́ máa wọlẹ̀ kó máa pẹ̀jẹ̀ oríṣiríṣi bẹ́ẹ̀ ni.
Lórí ìpàtẹ ẹbí kò lè dédé ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o. Ṣé ìṣe pé wọ́n jágbe mọ́?
Wọ́n jágbe mọ́ ni. Òun ni mo ti sọ
Kì í sí gbogbo ọmọ wọn jágbe mọ́. Bí wọ́n bá bọ́ ọmọ wí, àwọn ọmọ sí ẹ̀ fọ̀gbọ́n bá wọn wí.
Bá wọn wí ni òun mo ti wá sọ fún wọn sí pé ẹ má máa jágbe mọ́ àwọn ọmọ mọ́ o, ẹ má máa nà wọ́n mọ́ o, ẹ má nà wọ́n lẹ́yìn ọwọ́ o, ẹ má sọ̀rọ̀ sí wọn. Èyí tó bá ṣe kan tó ṣe kínní, ẹ ò lè wá ọgbọ́n ọgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ ká fi bá wọn wí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀ mo ṣe ní pé tí n bá lè sọ fún ẹ̀yin o, ẹ má lè bá wa fi ọgbọ́n pọ́n náà dẹwọ́lẹ̀ díẹ̀.
Ẹ̀yọ́ ọmọdé ló bá sọ̀rọ̀. Àmọ́ àwọn tíṣà ní ẹ̀yin náà ẹ kìlọ̀ fún wọn. Ẹ kìlọ̀ fún wọn bí tí wọ́n ti ń gbọ́ o.
Wọ́n á gbọ́.
Àmọ́ àwọn tó rí wọn wú tínú wọn yọ sọ́sà ti padà sípò.
Wọn òun náà ló máa ìmí ó lè jẹ́ tọ̀ ìdí ẹ̀ náà la máa fún wọn tó máa tó wá wálẹ̀.
Ọyẹ wọn wò ni ó kù jò wò. Ó bá dìgbà mí wọn mọ̀ bí wọ́n ṣe máa pariwo mọ́ yàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kì í ṣe pé bóyá mò ń fẹjọ́ ẹ̀sùn o, èmi gan-an fúnra mi mo tó bá wí ni mo lè bá wí, but mo wò pé.
Ẹ̀rù wọn bá sọ̀rọ̀. Mr. Clement, ẹlẹ́yìn náà ní bá wí. Ẹ jẹ́ kúkú yọ̀ǹda rẹ̀ kẹ́yìn lè bá wí.
Mr. Kanbi, torí ẹ̀gbọ́n mo ṣe sọ fún yín, nítorí bá mi na ọmọ mi kò dénú ọlọ́mọ ni mo ṣe ní sọ fún ẹ̀yin tẹ́ jẹ́ bàbá fáwọn gangan pé èyàn á tún mọ̀ bẹ́ẹ̀ ṣe máa pẹ̀tù sí nínú ẹnu àgbàrá ló fi tí gbọ́.
Ó ti yé mi, wọ́n bá sọ̀rọ̀. Ẹ ṣé, mo dúpẹ́.
Bẹ́ẹ̀ni, a gbọ́rọ̀ sẹ́yìn lẹ́nu dáadáa.
I'm grateful.
Ẹ ṣé gan, ẹ ṣeun gan o.
Ẹ ṣé o dá o.
Ẹ má bínú pé mi ò ní lè sìn yín o.
Ẹ mọ̀ ṣe yọnu.
Ṣé bàbá lè yá àbí bùbá? Ọmọkọ́mọ, bàbá kí bàbá, ìwọ gbogbo ọ̀rọ̀ tó sọ lẹ́nu. Bó bá wù yẹn má bá wí, ayé ọmọ yẹn máa bàjẹ́ ni.
Ẹ bàbá mi, ṣé nǹkan tẹ bá bọ̀ náà nù?
N tí mo bá bọ̀ náà nà, àmọ́ píríncípà wọn èèyàn tó dáa ni, ó sòótọ́. Ó láwọn tíṣà, àwọn wọn máa ń ṣe nǹkan tí ń bí ọ́nú kó tó di pé wọ́n náà gbégbèsè.
Ẹ ò sì lè rẹ́ni tí yóò Gẹ̀ẹ́sì ń kẹsẹ̀ náà, ẹsẹ̀ náà wà nǹkan kan ṣe fún.
Àmọ́ bàbá mi, ẹ wo ọ̀rọ̀ léèwé yìí ti fẹ́ sú mi o. Èmi ò bí mi ò lọ mọ́ o.
Ọ lọ́mọ.
Mi ò lọ mọ́.
Ọ kàwé mọ́nù.
Kí n tó dé, kí n tó lọ léèwé, kí n tó, èmi ò lọ mọ́ o.
Ẹ kúlé o.
Ǹlẹ́ o, káàbọ̀.
Ẹ kúlé.
Ìyá mi.
Òjàre sóòrò òrùn.
Ẹ dákun, ẹ má bínú.
Ẹ káàbọ̀.
Ẹ kúlé o, mo ká kankan mọ́mọ́ yín lẹ́nu. Ó lóun ò lọ iléèwé má bí kí ló sọ.
Àti ìfẹ̀nu rẹ̀ jóná, àti ìfẹ̀nu rẹ̀ jóná, ọ lọ léèwé o, ọ lọ léèwé o.
Bá mi lọ léèwé mọ́.
Wíwá kí ló ń sọ yìí? Iṣẹ́ ètò olóò nífẹ̀ẹ́ sí pọ̀ fẹ́ jókòó tì, èèyàn gbọ́dọ̀ kàwé pẹ̀lú rẹ̀. Béèyàn ò bá kàwé, báwọn tí ògbédè wa bá dé, bówo ló ṣe bá wọn sọ̀rọ̀?
Èyí tí mo kà náà tó, èyí tí mo kà náà tó, èmi ìsáwọn bá yín kọ̀wé tí tẹ bá fẹ́ lọ rògùn lọ́jà.
Bẹ́ẹ̀ni, wọ́n gbìyànjú náà, ibi bá bàrà nǹkan bí ọ̀sán nǹkan òwe náà ń ta bàrà ọ̀lẹ́kọ́.
Èmi ní ń kọ́.
Gbẹ́nu dákẹ́jàre, ó lọ iléèwé bomọ́. Ṣé wọ́n mọ̀ wípé tí ò ṣe bí aláàrú lòyìnbó kò lè ṣe bí adégbọ̀rọ̀ lọ́jọ́ ọba ni? Nígbà tó bá fi àárọ̀ rẹ̀ báyìí tó lò lọ iléèwé mọ́, kí ló fẹ́ mọ ṣe o? Kí ló fẹ́ ṣe jẹun mò ń bí ẹ?
Ìwé ìwọ náà mọ̀ mọ̀ hànrànhànràn bá ń wo, ó sì wá múra kankan kan bí adigbá. Tọ́ba lòun ò lọ léèwé mọ́, àkọ́kọ́ pẹ̀tù sí. Tọ́ba wá takú náà bóun ò lọ mọ́, àgbà bẹ́ẹ̀ ni. Tàbá ní kọ́ lọ léèwé tipátipá, tọ́ba jáde ńlé tí ọ̀gbá léèwé ńkọ́?
Bàbá Fárónkẹ́, ẹ mọ̀ bá yí ọmọ jẹ́ fún mi. Ẹ dábọ̀ mi ó kàwé o. Èmi ò ní kó má yan iṣẹ́ yín láàyò. Àwọn dandan ní kọ́ ọmọ tèmi ó kàwé o. Kó tó ṣe nǹkan kan, kó kọ́kọ́ kàwé náà.
Mọ́mí mi ò kàwé.
Mo lọ́ọ́ kàwé.
Ẹ kà. Èmi ò kàwé o.
Ẹ wọ́n mi
Mú kinní mọ́ra, ìwọ náà mú mọ́ra. Èèyàn lòun ò lọ léèwé mọ́, ṣé ká fagídí mu ni? Ṣé léèwé tọ̀dọ̀ rẹ bọ́ bá dálẹ̀ yóò lọ ńgbà náà? Kí ló dé? Tọ́ba kẹ́wù wọ̀ nísìn tẹ́mi ń kówó fún tí ọ̀gbà léèwé mọ́, tí ń gba bòmí ta wá ń wá kiri, sẹ́yìn lọ́dà ni.
Yẹ́jọ pọ̀wọ́pọ̀ bọ́mọ ìwí kò dáa.
Èmi ò kàwé mọ́ o, èmi ò kàwé mọ́.
Ó kàwé ni o.
Kí ìyá mi dá léèwé gan lẹ́yìn ní lọ.
Ó kàwé mo lọ́ọ́ lọ léèwé.
Ẹ lọ léèwé ìyá mi, èmi ò lọ léèwé mọ́ o.
Ọmọ ti lọ.
Nígbà tí ò ní ìwé ká, inú ti bínú, wọ́n sì mọ̀ pé tọ́ba ti bínú bá orí rẹ̀ mọ́ ń dìde ni. Ọlọ́run ọ̀kàwé mọ́, ó sì wàá múra kankankan, ó ní ọgbọ́dọ̀ lọ, gbọ́dọ̀ lọ. Ọlọ́run ọ̀kà mọ́, ìwọ̀n bá tọ́ka náà kò sí tí mo ní ọkọ láàárín tí ọkọ bàbá fẹ́ rògùn òun ní kọ́ńtàrà lẹ̀.
Kó tó mọ ọkọ lẹ́kùn lẹ́jà, ijó kàwé yanjú.
Kí ló ń sọ yìí rí? Ọjọ́ ọmọ kan tó lóòótọ́, ó lóun ọ̀kàwé mọ́. Tọ́ba sọmọ mi yọ ọmọ parọ́ fún wa ní tí ọmọ gbàbò mi tí ó gbó lọ́wọ́ wa tí ò ní gba léèwé sẹ́yìn lọ́wọ́ dá tó sáré ń tọ́ lọ gbàgbà sọ̀rí gbà. Ogun kí lẹ́lẹ́ fẹ́ ṣe?
Oògùn òkìgbẹ́ ni, daddy.
Ogun kí ló pè?
Òkìgbẹ́, sir.
Ogun kígbẹ́.
Bẹ́ẹ̀ sir.
Ẹ̀ ń jalè ni?
Rárá sir.
Ẹ̀ ń dàgbàlẹ̀?
No, à ń ṣọmọlẹ́, daddy.
Ẹ̀yin lẹ̀ ń sọ ọba àlú yín?
No, rárá sir, wà kọ́ sir.
Ẹ sì ní ẹ fẹ́ ṣe òkìgbẹ́. Abẹ́ ẹ̀ gbádùn. Ọwọ́ wà lára yín o. Ẹ gbádùn. Ẹ lérò pé ẹ gbádùn. Ogun òkígbẹ́ ńlẹ̀ ń sọ lẹ́ẹ̀mọ́ bẹ́ẹ̀ ti wí. Lóògùn òkígbẹ́ tó ṣe pé bọ́ bá wọ̀yàn lára tán, àmọ́ pààyàn ní nǹkan ọmọkùnrin. Ẹ̀ ń sọ̀rọ̀ òkígbẹ́. Ẹ mọ̀ tó kàn ní ọ̀rọ̀ yìí.
Daddy, ṣe get students ni wá sir, school akọ̀ pé ẹ mọ̀ pé ìjà máa ń ṣẹlẹ̀ ní school. So ẹ̀yàn kò máa fi ṣọ́ra wa kó má sì pé ara rẹ̀ fẹsẹ̀ sí èèyàn kọ́ wọn bí 50 máa bọ̀ báyìí sí kọ́kọ́ kàdá wá síwájú wa. Nǹkan ọdún pé ẹ ṣá mi ẹ wo ni sá ẹ gẹ́ kí n fa wọn ṣẹ́yàn wọn.
Kọ́ ọ̀nà ọrùn lẹ́bàá kí wọ́n sá ọ.
Ẹ gbé lẹ̀ sá.
Ọ gbádùn rárá. Wèrè ló yẹ kí wọ́n kọ́kọ́ wò lára yín kẹ́ ẹ tó wá bí rárá. A sì ń gé yín lọ́wọ́, ẹ̀ ń bọ̀rùka. Ẹ̀yin lẹ́yìn tó ẹ̀yin ọmọléèwé yìí, mo nírú yín lára, mo sì nírú yín lọ́wọ́. Àdúrà lẹ nílò bẹ́ẹ̀ ti wà yìí. Àdúrà lẹ nílò kẹ́ ẹ má ba rìnrìn àrìnfẹsẹ̀ sùn. Kẹ́yìn náà sì ṣọ́ra fún rìnkùnrin ibi tí wàhálà ò bá ti ṣẹlẹ̀, kẹ́ ẹ mọ̀ yẹra ń bẹ̀. Ntẹ́ nílò nù kí lẹ́ẹ̀ fi òkè gbẹ́sẹ̀. Kí ni onírọ́
And daddy, ẹ mọ̀ kó tẹ̀lé. Ṣe ẹni tó ju èyí fún wa sá, ó ti ròyìn fún wa gan, ó ti sọ so many things about you. Ṣe tó bá ń pọ̀ owó ni, daddy, ó wà nílẹ̀, ẹ ní problem.
And ṣẹ̀rí daddy, àdúrà tẹ̀sọ̀ yẹn ó ti wà lára wa, inbuilt ní láti ilé ló ti wà.
Yeah.
ló ti wà lára yín.
Bẹ́ẹ̀ ni sá.
Bójú rẹ sọ tó kàngó bí ẹja díndín ní sọ̀rọ̀ bí ẹni pé ń jẹ gúdígudí lẹ́nu. Kí ni ìwọ mọ̀? Ṣe ọgbọ́n jù mí lọ? Èmi tẹ́mi jókòó yìí, ọgbọ́n jù mí lọ ni. Wọ́n wá ní bẹ́ẹ̀ mi bá rówó. Ṣé wọ́n sọ fún mi pé bí n bá rówó ní tí ń ṣe mí tán àbí n ò ló lọ?
No, daddy, nǹkan tó ń ṣe àtúnṣe kọ́ ni pé as in tẹ́ bá ṣe wà yín sí, a lè fún lẹ́ni àmọ́ tó jẹ́ 50K ní ẹ̀fẹ̀ bẹ̀ ṣe wà yín sí, a máa fún yín. A ní pé a lè afford ẹni tà wá yín sí.
Tẹ́ẹ̀kọ̀ pé náà owó ń dé tẹ́ẹ̀kọ̀ fún mi àbí ní bàbá tí ò rówó rí. Ẹ jáde ni.
Tẹ́ bá jẹ́ kínú bí mi sẹ́ rírọ̀ kẹfà tí ń bẹ lọ́wọ́ mi tí ń bá lẹ̀ mọ́ yín lóṣùpá 3 ẹ̀ mọ̀ pọ́n kàn kiri báyìí táwọn èèyàn rò pé nǹkan mi rọ́ lù yín.
Ẹ máa lọ.
Ah, mo ní mo sọ kígbẹ́ fún yín.
Ẹ má worry sir, ó ti yé wa.
Wọn náà lè wọ́ roro.
Ẹ kìlọ̀ fọ́mọdé. Ẹ kìlọ̀ fọ́mọdé. Kó má lọ rìn nípàdé o. Kó má lọ fara kògìdán lójijì o. Ẹ kìlọ̀ fọ́mọdé. Ẹ kìlọ̀ fọ́mọdé. Kó má lọ rìn nípàdé o. Kó má lọ fara.
Ẹ káàbọ̀.
Ẹnu kí ló ń ṣe yín o?
Ọ̀dọ̀ bàá mi kọ́lẹ̀ tí mo. Ẹ wọn ò sì ṣe nǹkan tẹ́ ẹ bá lọ fún yín. Bá mi ò ní ṣe fún yín, bá mi ò lè ṣe fún yín, bá mi ò lè ṣe fún yín. Àmọ́ I got you covered. Kò sí ṣòro rárá. Nǹkan tó wà níbẹ̀ ni pé ẹ má doubt ẹ̀.
Bọ̀bọ̀ ṣe ṣú ọ̀ṣà.
Ah, ẹ má doubt ẹ̀ rárá ni o.
Mi trust bọ̀bọ̀ yọ̀.
Èmi náà trust ẹ.
A ní ẹ sáà mọ̀ ẹ ti ń doubt ẹ̀ báwọn.
Bọ̀ ó ní ká má doubt
Ẹ má doubt ẹ̀.
ẹ. Àwẹ̀ mi ò doubt ẹ mọ́ báyìí.
Ẹ sẹ́yìn ò mọ̀ mí.
Ẹ mú mọ ẹ bọ̀ mi.
Ẹ má doubt ẹ̀ sà. Ẹ já lọ.
Yeah. Yeah.
Farabalẹ̀ o.
Ah, uncle boy, ẹni kí yóò ní dùn mí na.
Ẹ wo, ẹ mú mọ́ra ni o. Títa ríro báyìí láǹ ṣe bẹ́ẹ̀ sí àti sí kan. Títa ríro là ń kọ́ la o.
Òun náà má máa ṣe bí bébì náà.
Bọ̀ kí ni dùn mí? Kí ni ah, kí ni dùn mí o? Yeah.
Bọ̀bọ̀ chill.
Yee.
Ó ti tán náà.
Ah.
Bí àbí kí n gbé gbàgbé fún un. Kí ló ń ṣe ẹ?
Oh. Oh. Ah.
Chill now.
Oh.
Ọ̀kàrẹ̀, ẹ yá dìde.
Ó ti tán.
Gbéra sọ. Ọ̀kàrẹ̀. Sẹ́ẹ̀rì bẹ́ẹ̀ ṣe wá wà yìí, ẹ ti wá di oògùn. Ẹ̀yin gángan lògùn báyìí. Sẹ́ẹ̀rì oògùn tí yóò jẹ́ ewé ẹ̀ ló kù kan. Ẹ bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kí ló kù báyìí?
Ẹ èyí tó wá kù nísìnyí pé. Óre óre ngbà. Ọ̀ya neris tiẹ̀ síwájú kó bùjọ lórí.
Bùnmi ni.
Ẹ̀yin sẹ́ẹ̀ ní tẹ́sítì ẹ̀ wò ni.
Testimony ni. Kẹ́mi náà tèmi síwájú kélé wa sàmàdà kó wọlé àbí.
Wèrè lè gan, ṣé ta bá ṣaláàdá báyìí ṣé kò ní kú? Bóyá ń ṣe rádaràda yìí.
Mo sọ fún yín pé kẹ́ ẹ má dá ọ̀tún ẹ o.
Uncle mi dá ọ̀tẹ̀ ó yí sí ṣe ìwọ ọlọ́kàn àbí?
Ẹ
Mú àdá wa nọrí síwájú.
kò sí wèrè, mi ò fọ́.
Ẹ nà òun dà òun dà.
Èmi ò fọ́ ṣe nǹkan tó
Nọrí síwájú kí n ṣá.
Kí ni wá
máa ṣe náà.
Ó wá.
gbàgbàgbàgbàgbà ẹnu ẹ sọ gbogbo dáadáa gbogbo àmàdà.
Sílẹ̀, kí ló ń ṣe ẹ́?
Ẹ mú wa, ẹ mú wa. Dákun wọ ọmọ orí pé wọ̀ dá ọ̀tún ẹ járe.
Ọmọ Akin lè ní.
Síwọ́ síwájú ọ̀kárì. Ọkùnrin gidi ni wọ́.
Kò sí wèrè.
Ná dáadáa, ná dáadáa kárí.
Kò sí wèrè.
Ah.
Ó sáà rí.
Eva! Eva!
Ìsọ fún ẹ.
Eva!
Confirm.
Ayi.
Oògùn tí ò jẹ́ ewé ẹ̀ lókùn kan.
Confirm.
Ọwọ́ ìbọ̀jà, ọwọ́ ìgùn, ọwọ́ ìgùn, ọwọ́ ìgùn, ọwọ́
Ó confirm pa ni.
Ọ̀ya ọ̀ya.
ìgùn, ogun, ogun rẹ̀ ọ̀yà kò lè go.
Ọlọ́run. Ó yá ó yá ó yá. Ibo
Ìwọ náà nérí tiẹ̀.
Mo
ló ń lọ?
Nárí rẹ síwájú.
nà kíni? Ah, ṣe bẹ́ẹ̀ ẹ ti tẹ̀sẹ̀ lára òun kò dẹ̀ wọlé nìyẹn, ó ti tán èwo lè àbúrò tẹ̀sẹ̀ mi.
Wọ́n gbọ́dọ̀ ṣe tọ̀dọ̀ tiẹ̀ náà.
Wèrè ní ẹni.
Ọ̀nkú ẹ̀ lè tẹ̀sẹ̀ mi, kò possible náà.
Èmi jẹ́wọ́ ni ìwọ jẹ́ mi ni. Jẹ́ kó ṣe nǹkan tó máa ṣe náà.
Same thing, ṣebí same blade àti àwọn kí n dúdú kan lọ́ fi ṣe wá lórí ìsìn. Kò dẹ̀ ṣe, kò dẹ̀ ṣiṣẹ́.
Gbọ́dọ̀ arákùnrin yìí dídá òtún tó ń dá òtún ẹ̀ yìí yóò fa wàhálà o. Ṣé o ò mọ bàbá mi ni? Bàbá mi ni ọmọ ojúmọ́ kan oògùn kan, oògùn tí ò jẹ́ ewé ẹ̀ lókùn kan.
Ẹ máa wò èmi gọ̀ àbí ẹ mọ bàbá tó lọ́pọ̀ tẹ́ ń pa àwọn ọmọ ò lọ́pọlọ ńlẹ̀, èmi wá gọ̀, èmi gọ̀. Bọ̀bọ̀ mi ó ti kò iṣẹ́ lára tiẹ̀ ní sísìn, wọ́n ti ṣáyàdà, kò rẹ̀ ṣiṣẹ́, kò wọlé, so ó ti tán.
Òyà òyà
Ó ti tán nìyẹn, same thing ni a ṣe.
A ti ń lọ́n kìíní jù, a ti ń sọ̀rọ̀ jù náà. Gbọ́wọ́ ẹ̀ sílẹ̀, jẹ́ kó ṣe nǹkan tó máa. Ó yá náà.
má dá òtún ẹ̀ ó káre.
Àwọn ẹ bẹ ṣe ara yín ti ń le jù, ó ti ń le jù, ẹ ti wà over active. Ah, ẹ take it easy, bẹ́ẹ̀ ṣe fóun kọ́ lé náà.
Ìwọ náà di jù ń gbà yẹn náà.
Àní o má dá òtún ẹ̀.
Ó ti rẹ̀ mí o.
Mo ti gbọ́, mo dá ọ̀tẹ̀.
Ó káre.
Yeah, wo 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 wá sàn, wá sàn, wo wo bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe fóun nìyẹn, báyìí kọ́ lè ṣe fóun.
Àní o má dá òtún ẹ̀ ara.
Mo dá ọ̀tẹ̀, ẹ take it easy.
Òyà òyà òyà.
Ọkùnrin mo ọkùnrin ẹ ọkùn ọkùn.
Díjú ẹ, díjú ẹ.
Yeah!
Òyà.
Yeah!
Mo kú ọ, mo kú ọ. Ẹsẹ̀ alaye ibo ló lọ, ibo ló lọ.
Yeah!
Ó ní ẹni kò máa dá ọ̀tẹ̀, ó ní kò máa dá ọ̀tẹ̀, ó ní kò máa yẹ.
Ẹ káàsán o. Ẹ káàsán o.
Tani ẹ káàsán o.
Ẹ wo, ẹ káàsán ma.
Ẹ káàsán o.
Ẹ sì ma. Ẹ jọ̀ọ́ máa ṣe ìbá nílé bàbá Awóyinfa.
Ibi ni, ṣé kò sí?
Mami, owó o. Awóyinfa ni o.
Kí ló ṣe?
Awóyinfa ló ṣàbúrò mi ládàá látànà. Ẹsẹ̀ kọ ayé, ẹsẹ̀ kọ ọ̀run ló wà lọ́sítà ìṣàánú mi.
Mo mà dáràn o. Awóyinfa! Ṣé o tún gbọ́ tí wọ́n sọ yìí?
Ṣé o sì?
Wọ́n lọ sáyàn ládàá.
Ìyá mi, wọ́n dáùtù ẹ̀ ni.
Wọ́n dá òtẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣebí mo sọ fún wọn pé kọ́ má dáùtù ẹ̀. Àwọn oògùn kan wà téèyàn bá ṣe, èèyàn gbọ́dọ̀ dáùtù ẹ̀. Wọ́n dáùtù ẹ̀ ni, ìyá mi.
Kí lẹ wá ṣe fúnra yín jẹ tó fi ń sára yín ládàá báyìí?
Wọ́n wá sóògùn kígbẹ́ ni.
Ẹ́, ó kígbẹ́.
Òkè bẹ̀rẹ̀ wọn lọ ṣe tí ò ṣiṣẹ́.
Ó ṣiṣẹ́, wọ́n dáùtù ẹ̀. Ṣe báwọn méjì wọn wá, ṣé kejì rẹ̀ sádà wọlé sí i láàrin ẹ sọ wọlé ni.
Torí Ọlọ́run, mo dáhùn o.
Ìyá mi, ẹ wò, ẹ dákun nítorí Ọlọ́run, ẹ fún mi ládàá, ẹ di iṣẹ́ wèrè yìí wò.
Ẹ
Ẹ má sọ ọmọ mi ládàá.
Ẹ ṣe kí ni? Tẹ bá sá mi, ara yín ni ó ti dáhùn. Ẹ má dán wò, ẹ jẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣáà jẹ́ wẹ́rọ̀ fún yín.
Ẹ wá wá wá, ẹ wọ ṣé wọn lọ sí fẹlẹ mọ́ wa ẹ kí tó kó tí wọ́n lè fa àbúrò mi lẹ́rọ àbíkáwé àwọn.
Ẹ̀rọ òsì ó wà nílé yín, ẹ̀rọ òsì ilé yín ni ó wà o. Ẹ̀yin ò mọ̀ wípé ọ̀rọ̀ bátábàtà bàtà ló pa tábà lábàtà. Ńgbà tí tábà dá bàtà tó ń lé wá ń sọ bàtàbàtà, ńbọ ló ti jẹ̀bi yín? Àwọn àbúrò rẹ tó ń sọ yìí, èmi wọn kọ́kọ́ wọlé wá bá láàrin tí mo ní sẹ́yìn jalè ní abẹ́ ń sóde abẹ́ ń sọ́ba kí lẹ́fọ̀ kí gbẹ́sẹ̀. Mo sì gbà wọ́n nímọ̀ràn wípé àdúrà wọn nílò. Wọ́n wá gbẹ̀yìn wọn lọ rèé bá wọn náà wọ́n ó ṣe òkìgbẹ́. Tó o bá sọ́ra ìtajà mú láàrin wọn, ibi tí ó gbàdó di ọ̀run.
Bàbá wọn yín fa sábà ló lè tẹ̀ sọ yìí. Ọmọ yín ṣe nǹkan tí ò dáa, kẹ́ ẹ bá wí, ẹ wá ń gbè lẹ́yìn rẹ̀, ẹ mọ̀ bá yí ọmọ ìjẹ́.
Mo máa ọ̀sọ́ra rẹ kọ́ ọmọ kọjá yìí rẹ lọ́dọ̀ mi. Ọ̀rọ̀ ọkùnrin là ń sọ yìí, ọ̀dà àwọn ò fẹ́ rí ọ lórí ìdúró ìmọ̀ wọlé.
Ẹ dákun torí ọ̀rẹ́ bá lẹ dákun.
Ó dà, ẹ jẹ́ ṣàánú, ẹ bá fún wọn lẹ́rọ̀, ẹ mú jọ̀wọ́ lọ́mọ ó.
Ìwọ sá wọlé ná, wọlé ná.
Ẹ wò, wọ́n fún yín lẹ́rọ̀, ẹ wọ ẹni sùúrù.
Ẹ dákun bàbá, ẹ jọ̀ọ́.
Àti Wo wo wo, arábìnrin, síralẹ̀ síralẹ̀.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó mi wọ́n.
Àwòyìnfà lọ́ọ̀rẹ́ mú kíní ẹ̀rọ ń wá kọ́ wá fún kí wọ́n mọ̀ solúwa rẹ̀ lẹ́nu ládùúgbò. Àwọn kan wà tí wọ́n ti ń kẹ́ tí wọ́n ní bàbá bẹ̀rù tó bẹ̀rẹ̀ nu lọ́ọ̀rẹ́ mẹ́rọ̀ wá.
Iṣu ògèrè sákọ́là kọ́kọ́, ewé àjànàkí.
Ògèrè sákọ̀hún kì í ṣe bombom lè yan.
Èyí ewé àjànàkí ni bomubomu.
Ní bomubomu.
Ewé àjànàkí ni bomubomu. A wà á mú gbìn, a wà á dáńdì omi rẹ̀ láàrú sí i, làwà á gún papọ̀, làbà fi epo pupa sí ẹ̀rọ gbóná nù.
Ẹ̀rọ tó
Sàpọ̀n náà ò níjà kọ jẹ́sùn ògìrì sákọ́, ó dé wọ̀ ẹ̀rọ ń ti gbìn.
Kò ju bá náà lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣẹ́kí lè jò yányàn.
Bẹ́ẹ̀ ni.
Bu àtọ́ ẹ̀ mẹ́.
Ẹ rù òrù mọ̀. Ẹ̀yìn ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀.
Sáàbò.
Torí wípé ọ̀rọ̀ ti ta ọ̀rọ̀ lọ́fà. Ọ̀tọ̀ lọ̀rọ̀ tí mo bá wá tẹ́lẹ̀. Òrí fákan tó sọ, ó ní ìró rere kan la gbọ́ la mówó la wá kan relé Haúsá. Ìró rere obì la gbọ́ la mówó la wóbì lọ sókìtì ẹ̀fọ̀n. Ìró rere orógbó la gbọ́ la mówó la wórógbó lọ sóde Ìjàrẹ́.
Ògbó àtọ́ ẹ̀ mẹ́.
Ìró Awóyinfá bí mo ṣe ń gbọ́rọ̀ rẹ̀ ńlọ́jẹ̀ wá.
Sáàbò.
Bẹ́ẹ̀ ni, ìgbọ́ tí mò ń gbọ́rọ̀ náà ó ń ṣe mí ní kàyéfì torí ògòǹgò lọmọ mi ń jẹ́ ọ̀gàǹgà ni ó kọdà ó kìdà máa wò pé ọmọ Fápọ́nlé ọ̀rẹ́ mi ni kò gbọ́dọ̀ jẹ́ bá ó tó ṣí ẹ̀ mẹ́ta tí wọ́n ti ń gbé iṣẹ́ wá bá mi bíi kí wọ́n pé ta wọ́n gbà mọ̀kànlá òkà àlùwò ńgbà àbáyẹ̀ díẹ̀ wò Awóyinfa ni wọ́n bá ń bẹ̀, wọ́n bọ́ ọmọbìnrin ọlọ́bìnrin wọ́n ṣe rádaràda pẹ̀lú ẹ̀, Awóyinfa ni wọ́n bá ń bẹ̀, wọ́n mọ̀mọ́ tún nà wọ́n ní bàǹtẹ́ ogun, Awóyinfa ni wọ́n dà á kọ, wọ́n sì ṣe pé ọmọ ọ̀rẹ́ mi ni ìpè tá a pé awo a gbọ́dọ̀ pé ọ̀gbẹ̀rì bẹ́ẹ̀ ó ṣe á rí báwọn.
Fadari, ká má fi àkókò ṣòfò. Àwọn tí ìwọ ń sọ yìí, ṣé wọ́n jẹ́ kó mọ̀ wípé àwọn làwọn kọ́kọ́ tọ́ kó tó di pé ó lo nǹkan burúkú fún wọn?
N ò gbọ́n tó wí dáadáa, etí ibi ń dùn mí.
Àwọn tí wọ́n gbé wá sọ́dọ̀ rẹ̀ tí wọ́n tọ́jú, tí wọ́n ń sọ pé Awóyinfa ń lọ sa nǹkan burúkú sí wọn, àwọn ò sọ pé àwọn kọ́kọ́ tọ́ tàbí wọ́n sọ̀rọ̀ sí kóun náà tó yí wọ́dà.
Fápọ́nlé, kí ló ń wí jáde tí ó dùn yìí? N ò gbọ́dọ̀ gbọ́rú ẹ̀ lẹ́nu rẹ̀. Èèmọ̀ èmi ewúrẹ́ ń di èèyàn. Àgbà wo ni ọ́? Àgbàjá kan ò sì gbọ́dọ̀ bá wọ jẹ́.
Dákun, bá ń yà bá ń yà wo bá ká bá dúró báyìí, tọ́ka dúró báyìí, béèyàn ò bá lọ kó lọ rèé tẹ ọká nírù mọ́lẹ̀, ó rò pé yí ọjà sọ́kà mọ́ déédéé jà.
Wo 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 mi wo mi, èyí tó ń wí ọ̀lọ́ba ń wo. Ó kọ rẹ dá, àwọn bàbá rẹ fi iṣẹ́ gidi hàn ọ́ lóko rẹ ò fi bàjẹ́. Ẹ̀yìn tiẹ̀ náà lọ fẹ́ máa ṣe bákanbákan, kẹ́yìn rẹ ọmọ sì bàjẹ́ ńlẹ̀ mi ń sọ fún ọ. N ò sì ní fẹ́ kó o fi nǹkan èlé kọ́ ọmọ ọ̀hún.
Gbójú rẹ sọ́hun, gbójú rẹ sọ́hun ẹ̀ yìí. Jẹ́ kí n sọ kíní kan fún ọ. Àtẹ̀wé àtẹ̀gbò èmi tí mo kọ́ rèé.
Mo máa.
Ó sì mọ gbogbo ọmọ tí mo bí dáadáa. Àbọ̀ mọ̀ òun nìkan lọ́jọ́kùnrin láàrin wọn, òun náà ni wọ́n sì fi sẹ́yìn lé lọ́wọ́ dóná. Bí n bá dàgbàdàgbà, ṣé bí wọ́n ní báládì bá kú, ọmọ rẹ̀ ní ó jogún ẹ̀bù. Bí n bá dàgbàdàgbà tí n bá kú, kì í sóhun ní ọmọ ṣiṣẹ́ yìí lọ ni. Nǹkan kan lè yóò ṣe tí ó fi lórúkọ.
Ọ̀nà bá ń wá kọ́ o.
Ó gbé gbọ̀dọ̀ tó dáa o, torí pé bẹ́ẹ̀yàn bá sánpá táǹkù ẹni tó kù ó bòde o. Ìwọ̀nba ni kọ́ wá mùsùlùmọ́ láyìnrín kéèyàn ọmọ fojú bolóńgbò pupa torí ó sì ń wí, ó sì ń wí àwọn wí.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ máa ń yà sẹ́rí tẹ́lẹ̀ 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 rí obìnrin òmóore ayé rẹ̀ ò sì mòrò, bóyá òkú rẹ̀ mòrò n ò lè sọ ló dáfẹ́ lẹ́sẹ̀ kò kọ̀ gbẹ́yìn tí ń fojoojúmọ́ wá tí ọ̀sọ́nù kiri. Ẹ má rìn mí ń jàgé o.
Èmi mà ní Fápẹ́nlé, èmi mà ní.
Tẹ mo mọ̀ pé wọ́n ni, mo mọ̀ pé wọ́n ni.
Èmi ò wá bọ́ ọjà, ọ̀rẹ́ tá a jọ jẹ́ ni mo fi sọ fún ọ. Bọ́bá wá wù ọkọ ọgbọ́n o, ajá tá a wí lọ́rùn tí ọ̀fẹ́ ọ̀dàjẹ́ ẹlẹ́gbára ni. Àgbòmọ̀mọ̀ tá a wí lọ́rùn tí ọ̀fẹ́ dàgbò mọ́lẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ yẹn tá a bá wí lọ́rùn tí ọ̀fẹ́ ẹjẹ́ ju ẹ̀jẹ̀ ọmọ ṣèbó fúnra mi ọmọ wa.
Ẹ kú mẹ́ èyí tí rí tá ẹ fẹ́ torí ọlọ́fun gẹ̀dẹ̀gbẹ̀ dominu ẹ̀yin pàápàá ẹ sọ̀wọ́n omi ẹ má bí mi nú o.
Èmi
Tẹ bá rìn mí ń jàgé tínú bá bí mi wọ́n tá a bá mọ dúgbẹ́ ẹ lè mọ dùgbẹ́, tẹ bá mọ dùgbẹ́ ẹ lè mọ dùgbẹ́ dùgbẹ́ tọ́dọ̀ ọ̀rọ̀ lókè tó bá kọwọ́ kan kàdán àdó àfúrọ́gì ẹ jáde.
Yé ìrọ̀gì, yé ìrọ̀gì kò burú.
Ẹ jáde ní.
Má bínú pilẹ̀ má lọ, má bínú, múra sí i, múra sí i.
Má relé, má relé.
Kàkà kẹ́bọ́mọ wí ṣe lẹ̀ ń fọwọ́ rọmọ lórí. Ibi tẹ́ bàbá yé rẹ̀ dé yóò jọ di tiyín ni. Kọ́ ọmọ rẹ kó lè fún ẹ nísinmi. Ìwọ gángan làjígíjàgà kìkì ara ògùn. Ìgbàgbé ṣe yín pé àwọn kan ló ti ń bẹ nígbà yẹn. Àwọn kan ló ti ń ṣayé o nígbà.
Àwọn ìfọwọ́ sí èrè ní ìgbàlẹ̀ mi àti bẹ́ẹ̀ dáadáa yìí.
Kì í ṣẹjọ́ ọmọ yìí.
Irú dáadáa oṣù wo nìyẹn? Jẹ́ kó rí rẹ pé o.
Kì í ṣẹjọ́ ọmọ yìí. Lórí tó ń dá ọ̀tún ẹ̀ tẹ́lẹ̀, wọ́n dá ọ̀tún ẹ̀.
Wọ́n dá ọtí ẹ̀.
Ọmọ kékeré ní ọmọ ti síwé ẹ̀yìn ọrùn ní ọmọ ọdún àgbàlagbà tí ọmọ ti yá wẹrẹ gbòòrè kẹ́ni ọmọ yà jẹ. Ó tiẹ̀ da, ọ̀dà, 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 ìwọ ni mo wá bàjá, ìwọ ni mo wá bàjá.
Ọ̀dà alọ́ mbájà. Kí ni n tó dé?
Sọ́tọ̀ kẹsùrú ọ̀pàdídà kọ́ mọ́ lájà.
Lápá abomi.
Ọmọ tèmi, kí ni ó ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Sọ́tọ̀ gẹ́gẹ́ bí àròbó lélẹ́yìí. Ọmọ rẹ̀ awóyin fàtẹ́ awóyin fàtẹ́ ọ̀sọ́ ni.
Ẹ kí ló ṣẹlẹ̀ sí?
Ìtọ́ máa ṣàlàyé ẹnu ẹ, ṣàlàyé ẹnu ẹ.
Ẹ wọ́n mọ́ lọ lẹ́lẹ́lẹ́lẹ́ mi ni ó. Àwọn yìí bá wá gbé mi lílì, mo wá fọ́ létí. Mo kò bára mi tó ti bá mi sùn léwẹ̀ ni.
Kí ni tọ̀dọ̀ rẹ náà? Kí ló dé tó múra kankan kan bí adigbá báwọn?
Fagbẹ̀ndé, ẹ mú mọ́ra, kí ni mú mọ́ra?
Ẹni sùúrù náà.
Kí ni sùúrù wọ?
Bọ́ọ̀bì wá sọ tẹnu rẹ fọwọ́ pamọ́ bọ́ọ̀bì.
Wá ní. Ju ẹ̀fílẹ̀ gbogbo tó sì ló ṣe fóun yìí. Ó ṣe ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn mọ̀tọ́ lọ́rọ̀ ń bẹ́ ń dúró. Ọ̀rọ̀ tí wọ́n sọ ṣe bẹ́ẹ̀ lórí.
Bàbá mi bẹ́ẹ̀ ló ṣe rí.
Ọ̀bù kìíní jọ lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Kí ló bá débẹ̀?
Ṣé báwọn wọn sọ pé mo burú? Ìwà burú ọkú ọwọ́ mi iná mo fi hàn wọ́n.
Yes.
Ọtí àdá, ọmọ ẹ̀fẹ́ nìkan ìgbà kékeré jẹ́ méjì lóde ìwé kọ̀sẹ́ni tí.
Ẹni sùúrù ẹ má jà ṣe bẹ́ẹ̀.
Bàbá ẹ má bínú ẹ dá.
Ẹ
Ẹ fi wọ́n náà kò sí tí wọ́n ṣe, kí ló fẹ́ fi mí ṣe?
kò sí tí wọ́n ṣe.
Kò sí kankan.
Orí pọ́ máa lè níwọ̀ yìí. Ìwọ yóò jọ mi. Ó mọ àpọ́nlé tí ń bẹ láàrin àwọn aláwo láwo lẹ̀ yóò sì mọ bí wọ́n ti ń pọ́n mi létọ́. Ó sì fẹ́ pa ojú mi jẹ́.
Kò sí kankan tí wọ́n ṣe bá mi. Ẹni tó bá ní kí là á ṣe òun là á ṣe hàn.
Láṣẹ hàn, láṣẹ hàn.
Bẹ́ẹ̀ ni bàbá mi. Bẹ́ẹ̀ ni bàbá mi.
Ọ̀sàfẹ́ bàárín èmi wá ní. Sọ gbẹ́dùn sá.
Bàbá mi ẹ̀yin mo jọ o.
Èmi ni ìwọ jọ pẹ̀lú wà burúkú yìí.
Ẹ̀yin mo jọ o. Ẹ̀yin mo jọ o.
Lónìí wọ́n ṣe wá ní wọ́n ṣe àpàtà hàn tí wọ́n fàṣọ kú bò la.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù o. Àwọn yìí fa, àwọn yìí fa, àwọn yìí fa.
Ilẹ̀ ní títí títí tí ilẹ̀ kó lè kú dànù lórí ikú ọmọ. Kó kúkú ṣòfò dànù.
Ẹ má bínú tó bá o.
Àbí nǹkan yanjú wọ̀.
Mo dára ẹ bá gbé o.
Ibi tí ó wà nù títí.
Mo dára. Ẹ wá, ẹ wá, ẹ mọ̀ lọ, ẹ mọ̀ lọ. Ẹ bá gbé mo kú o. Mo dára odidi ọmọ. Bàbá Fárónkẹ́, ṣàánú mi torí Ọlọ́run. Tó bá ní bínú ṣe bí ẹ ló ṣe dáná, ó dáná sunlé.
Wo ẹ̀bẹ̀ wo lọ ń bẹ̀ mí rí ná? Kì í ṣe wọn náà ló sọ pé wọn kì í bá wí.
Ṣé tí bá lọ bọmọ wí, ṣé mo ní kó dógùn wò lára ọmọ tó bí ni?
Lọ́mọ tẹ́mi bí.
Ṣàánú mi jọ torí Ọlọ́run. Ọmọ ṣàlẹ̀ gbogbo ká lè fẹ́ pupa jẹ, ṣàánú mi.
Lọ́mọ eléyìí tó ṣe pé ká lólúwẹ̀ bọ́lúwẹ̀ bá jáfara, ó lè lo nǹkan burúkú fún yàn.
Iṣẹ́ tó kọ́kọ́ ló ń ṣe ni, àbọ̀wọ́ ẹ̀kọ́ ló ti bá gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ mi sọ ọmọ tèmi lẹ̀ o, tọmọ tèmi lẹ̀ torí Ọlọ́run, ṣàánú mi o.
Bẹ́ẹ̀ni rẹ sọ̀rọ̀. Ẹjọ́ jàporó díẹ̀ mbẹ́ yóò lè mọ̀ pé mi ni bàbá wọn.
Mo ṣe bẹ́ẹ̀ torí Ọlọ́run, ṣàánú mi.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Jọ torí Ọlọ́run, ṣàánú mi, dákun.
Ẹ jọ̀ọ́, daddy, ẹ jọ̀ọ́, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Dákun jọ torí Ọlọ́run. Ṣàánú mi dákun.
Bógúlùtù bá wọnú omi, ara rọ̀. Bí bàtà bá jákùn, ọ̀rọ̀ á dìkalẹ̀. Ó yá kó bẹ́là oòrùn bọ̀. Ó yá bẹ́là oòrùn bọ̀. Bẹ́là oòrùn bọ̀.
Ẹ ṣé o. Mo mọ̀ ríre o. Tèmi mọ̀ bá mi o. Sára rẹ̀ ṣáà ti lọlẹ̀.
Iṣẹ́ yìí rèé, kòwé mẹ́ta, ẹyẹ ọ̀gá mẹ́ta, àdán mẹ́ta. Ó ní tí kòwé bá ń kí ẹyẹkẹyẹ ìké mọ́, kò sọ́mọ náà. Àwòyìnfà, ọmọ wa wá kan là kọ́ba, wà wà kan là kíjòyè. Ṣé ò sí?
Kò sí kankan. Èwo lẹ á ṣe pẹ̀lú ìwé?
Àwòyìnfà, orí ìwé tó ń wò lọ́wọ́ mi kì í mọ̀ ṣe ìwé lásán. Ìwé àkáǹtì ogun ni tí mo jogún lọ́wọ́ bàbá ńlá mi. Ìwé tó o sì ń wò yìí, nǹkan pọ̀ níbẹ̀. Bàbá láàyàn ń bẹ nú ìwé yìí. Kálá bá ṣe tán tá a bá pààyàn ń bẹ nú ìwé yìí. Èmi ò rí ní téèyàn ń wá nú ayé yìí ipe àádà tàbí tá a ṣe tí ò sí nú ìwé yìí.
Nínú ìwé ọwọ́ yìí náà.
Mo ń wá nǹkan kan bẹ̀ ni wọn ò déédéé gbé jáde.
A sì ń gbélé pẹ̀lú ìwé yìí.
Inú ilé yìí ní ń gbé. Kí ọlọ́kàn?
Ẹ̀yin náà dà ní báyìí.
Ibi tí mo gbé sí ọ̀lẹ́ mọ́ bẹ́ẹ̀. Tó bá takòkò, èmi ni n ó gbélé ọ lọ́wọ́ torí àìfọwọ́ gbígbẹ mú àtè àtè ńlọmọ onítìmọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ mú mọ́ra bó bá yá wọn sọ ọ̀pọ̀lọpọ̀ fún ọ.
Ẹ kìlọ̀ fọ́mọdé. Ẹ kìlọ̀ fọ́mọdé.
Má kìlọ̀ fún o.
Kó má lọ rìn nípadà o.
Kó má lọ fara kò gidan lójijì o.
Kó má lọ fara kògìdán lójijì o.
Ẹ kìlọ̀ fún o.
Ẹ kìlọ̀ fọ́mọdé.
Ẹ kìlọ̀ fún o. Ẹ kìlọ̀ fún o.
Ẹ kìlọ̀ fọ́mọdé. Kó má lọ rìn nípadà o. Kó má lọ fara kògìdán lójijì o.
Kó má lọ fara kò gidan o. Ọmọ tẹ ẹ̀yà bá bí o.
Ẹ̀yà ni ó jọ.
Ọmọ tẹkùn bá bí o.
Ẹkùn ni ó jọ.
Ṣọ́bẹ̀sùn fapórọ̀ rí.
Ìwà ọmọ ní mọ̀mọ́ ṣòkí gbẹ́.
Báwo ni ṣọ́bẹ̀sùn fapórọ̀ rí o?
Ìwà ọmọ ní mọ̀mọ́ ṣòkí gbẹ́.
Ìwọlé nílànà bí ẹkùn ọ̀pọ̀kọ jẹ́. Àwòyìn fa ọmọ
Á da ojú ẹ̀ dé iná. Da ojú ẹ̀ dé iná.
bẹ́ẹ̀ dìgbà ṣíṣí tẹ̀dé náà dánwò yìí ń fa ọ̀run alágẹ̀ẹ́jọ́. Àmọ́ nǹkan mo mọ̀ tó dá mi lójú pé bí o bá nílé obìnrin jákúmọ́lò. Àwọn yìí ń fa kí gangan lórí lọ́bẹ̀ tó fi wá rọwọ́. Láwọn mi ní bàtà ké ló tù ìfẹ́. Torí bí àtà tó ń ro tó ń ro kòlá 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 kó má lọ bẹ́ẹ̀ láì rò tẹ́lẹ̀.
Ẹ kìlọ̀ fọ́mọdé.
Kìlọ̀ fọ́mọdé o.
A ó fi ewé àkókò tẹ́lẹ̀. A ó fi egbò èpo ọ̀bọ̀, a fi èpo ọ̀bọ̀ lé lórí. Ewé àjóbàlé á gbé lé lórí. Ó gbogbo ẹ̀ di gúngún. A ó gún gbogbo ẹ̀ pọ̀.
Ẹ kìlọ̀ fọ́mọdé.
Kìlọ̀ fọ́mọdé. Kìlọ̀ fún Kó má lọ rìn nípadà. Kó má lọ fara kòkìdán lójijì o. Ẹ kìlọ̀ fọ́mọdé.
Ẹ
Kìlọ̀ fọ́mọdé. Kó má lọ rìn nípadà. Kó má lọ fara kòkìdán lójijì o.
Ọmọ tẹ́ ẹ bá bí o.
Ẹ̀yà ni ó jọ.
Ọmọ tẹ́kùn bá bí o.
Ẹkùn ni ó jọ.
Ṣọ́bẹ̀ sùn fapórọ̀ rí.
Ìwà ọmọ ní mọ̀mọ́ ṣòkí gbẹ́.
Ọmọ ní ṣọ́bẹ̀ sùn fapórọ̀ rí.
Ìwà ọmọ ní mọ̀mọ́ ṣòkí gbẹ́.
Ìwọlé nílànà bí ẹkùn ọ̀pọ̀kọ jẹ́. Àwòyìn ń fa ọmọ ẹkùn. Ọmọ ẹkùn bá bí ẹkùn ni ó jọ. Bẹ́ẹ̀ dìgbà ṣíṣí tẹ̀dé náà dánwò yìí ń fa ọ̀run alágẹjọ́. Àmọ́ nǹkan mo mọ̀ tó dá mi lójú. Bèbè òǹbà nídìí obìnrin jákúmọ́lò. Àwọn yìí ń fa kí gangan lórí ìlọ́bẹ̀ tó fi wá ru ọwọ́. Láwọn mi ní bàtà ké lótú ìfẹ́. Torí bí àtà tó ń ro tó ń ro kòlá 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 kó má lọ bẹ́ẹ̀ láì rò tẹ́lẹ̀.
Ẹ kìlọ̀ fọ́mọdé.
Kìlọ̀ fọ́mọdé o.
Ẹ kìlọ̀ fọ́mọdé. Kó má lọ rìn nípadà.
Alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́ ń kú abẹ́lé ń ta ọ̀pọ̀lọpọ̀ tó ń jẹ́rẹ́ mọ́lẹ̀.
Láàrin iná. Èmi Fápọ́nlé ṣóńṣó ń dájọ́ ọjọ́, àgàdà ń dájọ́ ọjà. Béèyàn bá pọn mọ́wọ́dọ̀ tí ọba fúnjà èso àṣe. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀ fẹ́ mú mi lọ́wọ́ máa yọ́ bọ́rọ́. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀ fẹ́ mú mi lẹ́sẹ̀ máa jò wèrè. Àjòkun àjòkun àrèmábọ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀ fẹ́ mú mi lọ́ ẹ̀ tó bẹ́ẹ̀. Omi àgbọn ò gbọ́dọ̀ kán èmi àkàrà jẹ̀ṣà.
Ìfápọ̀nlé o, Ìfápọ̀nlé o, ìṣẹ̀dá rẹ rèé o, ìṣẹ̀dá rẹ rèé. Tọ́ bàbá débi iṣẹ́ ṣíṣe làásì. Ekusu báyìí ní sáwọ ekusu, ekusu ní sọ márùn, àfò ní sọ̀sán yìí, èpò ní sẹlẹ́gbára, igbá òun kì í harun, ìkara òun gbí kì í hòrìṣà, ìjẹkújẹ ìmúkúmu kì í ṣe nàmúnàmú nìkan.
Ngbà lọ́wọ́ mi, ọ̀gbẹ̀ kìíní fún ìyálájẹ ni mo ní bí mo ti ṣàlàyé fún wọn lórí fóònù bẹ́ẹ̀ ni kí wọ́n ṣe lò ó ọgbọ́.
Mo ti gbọ́, èmi tiẹ̀ lè mọ̀ wá rántí mọ́, àmọ́ tí n bá délé nìkan pé yẹn lè ṣàlàyé fún wọn dáadáa.
Ẹ ní wọn pè mí, wọ́n ló mọ tó ń ro. Ilẹ̀ o, ká lọ o, rè wá o.
Tọ́ Ìfápọ̀nlé mọ́kànjẹ̀rẹ́ o, gbogbo bíkíbi tó bá wà, mo pè ọ́ fúnkú, mo pè é fárùn ni, gbogbo bíkíbi tó bá wà, ọ̀run alákejì, ọ̀run làlà.
Yé! Àìbá gínígíní ibi tí gbé ti jáwé ogun dọ̀. Yé! Ẹnì kò bá yegeyege lọ́rùn ọba sàn ló dín fáfọ́ ọmọdé. Ẹbọ ní pẹlẹbọ, àṣàṣì apalásàṣì, ọwọ́ sẹ́gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ní fínà. Ẹnikẹ́ni tó lè wà mẹ́ padà sórí wọn.
Wọn náà ṣe bí ọkùnrin, ó ṣe bí ọkùnrin àbí. Tọ́ Ìfápọ̀nlé, arakátá ni kágbà, arakátá ni kágbà, ó gbológbò lọ́wọ́ ológbò, ó pológbò, arakátá ni kágbà, ó pẹ́ wìrì lọ́wọ́ ẹlẹ́wìrì, ó pẹ́ ẹlẹ́wìrì, arakátá ni kágbà, ó gbòmùwẹ̀ lọ́wọ́ olómùwẹ̀, ó polómùwẹ̀, arakátá ni kágbà. Ìpè tí mo pè ọ́ yìí kò jẹ́ sálákejì ni o.
Kíní ìwà ń di lemọ́lemọ́ pọ̀. Bẹ́ẹ̀ ni mo kọjá láàrin ọ̀nà, wọ́n yan ọ̀nà fún mi. Mo tún fẹ́ nǹkan mi wá. Ó ti yé mi. Àmọ́ mo mọ̀ wípé tó bá kú dẹ̀dẹ̀ ká kéwì ìdákẹ̀sán, ọmọ awo yàmọ̀ tẹ́ríba sọ́ni. Èmi Fápọ́nlé ni ọmọ alẹ́ bí oṣù, èmi awo afáàgìrì adáàgìrì, èmi adágìrìgìrì rẹ́bí ìjà. Tí wọ́n bá sì bí mi nínú, tínú bá bí mi tán, inú yìí bí mi ẹ̀rín mi ń jà kínní. Màá sáàgùn, màá jáàgùn, màá lóògùn, màá dánògùn wò.
Àti wáyé ọjọ́ ìbà, àti wọ̀ oòrùn ìbà. Mo ṣèbà lọ́wọ́ ẹ̀yin ìyá tó dorígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé mú, ìbà yín o. Ìbọlúbíkí tọkọ jáwé, mo ṣèbà ọ̀sán ìbíkí tọkọ wàgbò, ìbà yín o. Sáré tètè báyìí tèkúté lé làkọ̀sìmọ̀gbà lóbílẹ̀. Bí kànáńjẹ́gbẹ́ bá forí sòkúta, omi ni ó fi su. Ìbà o, ìbà. Ifápọ́nlé o, Ifápọ́nlé o, Ifápọ́nlé. Gbogbo bíkíbi tó bá wà, afẹ́fẹ́ ò ní fẹ́ kọ́mọ kangi oko lára. Tí pẹ́ báyìí lè wẹ̀ àgbò mọ́ rí. Bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo bíkíbi tó bá wà, kíkiní yìí kan ò la kó ṣe mọ́tí lára rẹ. Tó bá jẹ́ pé òun fọṣẹ́ wẹ̀ láyé, kó mọ pẹ́tí, omi làbùwẹ̀, omi làbùmú, kó dà sí ọ lára.
Bágbára bàǹgùn ẹ, má fi pamọ́ làkejì rẹ lójú. Àní bágbára bàǹgùn ẹ, má fi bàtà mọ́ làkejì rẹ jẹ́. Torí pé.
Bàbá Fárónkẹ́, ẹ má sọ fún mi pé ẹ nílò òde àwọn ará bí o. Nígbà Fárónkẹ́ ń ṣèyàwó, gbogbo wọn náà wá sọ́dọ̀ tàwa náà o.
Mo lè lọ. Ìjọ tí wọ́n tún wá mú ọ bọ́jú sí ọjọ́ tí a ní pópó oṣọdún fa rẹ̀, kò sì gbọ́dọ̀ wà ń bẹ̀.
Ẹ fẹsẹ̀ kan yabẹ̀, tẹ́ bá ti yabẹ̀ tẹ́ mọ́ lọ́dún fáyín tẹ́ fẹ́ lọ.
Kí ló ṣe? Ẹgbẹ́ rẹ̀ kí ló ṣe?
Bí a ṣe rí nu o.
Ẹ mú mọ́ra.
Ọmọ ẹ wo.
Kí ló ṣe?
Bá a ṣe rí nu o. Ọmọ ẹ̀ la rí tó ń ṣe wọ́nranwọ̀nran lójú ọ̀nà. Ibi tá a ti ń gbé kiri pé kó má rìn kúrò láàrin ìlú. Òun láti rádìgún. Òun ló sọ pé òun mọ ọ̀dọ̀ àwọn òbí rẹ̀, ìdí tẹ́ fi wá ń bínú o.
Ẹ̀fẹ́ ṣe ń sọ̀rọ̀ tí bí sọ̀rọ̀ lọ sí ń sọ yìí, ìwá rìn kiri.
Ta ni mo bá jẹ́? Ẹ ṣàánú mi, kí ló ṣe bọ̀ mi?
Ó ti yé mi, ẹ fẹ́ fi ṣe wípé bá pa ò bá káràbà apá ká gbòǹgbò díẹ̀. Gbogbo ẹni tó bá mọ̀ ń parẹ́, gbogbo yín á sì lẹ̀ bọ́ra bí sùn. Èmi mo wí bẹ́ẹ̀, èmi awo lọ́jọ́ awo lólùpẹ̀nà. Ẹ̀dúró, ẹ̀sùn sẹ́yìn, ẹ̀sùn sẹ́yìn, ẹ̀dùnú ẹ̀fílẹ̀. Bókùn bá gùn ó níbi tí ó ti wọ́ wá. Omi jẹ́ gbojúgbojú jẹ́ ẹkún eléyìí ò dá bọ̀rọ̀bọ̀rọ̀. Bíjà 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 o.
Ta ni ṣe mí, ta ni bá mi jà?
Àṣewọ ni.
Ní kí ni?
Ó sì wò sùnsùn, ó sì ṣera rẹ̀. Àṣàbìlù burúkú kan tí wọ́n rán sí mi tí mo fẹ́ padà. Àṣọ ló ṣiṣẹ́ náà.
Tèmi mọ̀ bá mi o.
Mo wí náà.
Ọpẹ́ kí ni o?
Àkáǹtì ìwé tí mo gbé sínú ilé tí mo ní mo dédé gbéwèé ìjáde mọ́ wá tí àṣọ ló gbé lórí sànkàn burúkú mẹ́.
Ọmọkùnrin yóò sì bà tèmi jẹ́. Mo sì dábọ̀, mo pariwo tó mọ̀ mi ó kàwé, ó ní ògbọ́dọ̀ kàwé kó ṣe lédè lẹ́yìn rẹ̀. Ó sì wá ṣe lédè lẹ́yìn rẹ̀ báyìí o, àbí o?
Tọ́ba bí mi nínú.
Tí bá bí ọdún kí ló ṣe?
Èyí méjèèjì ẹjọ wọjà pọ̀.
Ó yà pa mí ni.
Tún tí ò lẹ́rọ̀ ọ̀pàtà ni tún tí ò lẹ́rọ̀.
Lẹ́yìn ló pa mí. Mo gbé kọ́ Irọ́ ló pa.
Kò lẹ́rọ̀.
Ó fọmọ tèmi lẹ́rọ̀.
Má mú mọ́ra.
Yìí mú mọ́ra o.
Àbí ọkùnrin mi eléyìí ò lè wúlò. Àbí ọkùnrin mi.
Fọmọ mi lẹ́rọ̀.
Ọdún mi ni.
Ó fọmọ mi lẹ́rọ̀.
Wọ́n ní ọ̀rọ̀ wọ́n jì mọ́ eléyìí.